Bí grandma àfin ṣe máa ń sọ. Queen Lọ́lí Mama látọ̀dọ̀ ayé kò tọ́.
Ayé kò tọ́.
Àti gbogbo àwọn oyè ńláńlá táwọn èèyàn ti fi dá wọn lọ́lá. Gbogbo ẹ̀ lápapọ̀ tá a fi sọ wọ́n di màmá olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
A kí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó ìpolówó Ó ní àgúnmòwò ẹjẹ́ adélé iṣẹ́ OEA.
Òun làgùn mu.
Tá a bá ti wá padà dé, á wà bọ́ sínú agbami ètò eléyìí tá a gbé wa. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n. A lè ti sọ́nà fún ilé kan pé gbogbo àwọn tẹlifóònù nọ́mbà tẹ́ gbọ́ yẹn, nọ́mbà iléeṣẹ́ wọn ni. Ẹ tún ń gbà wò, nọ́mbà iléeṣẹ́ wọn ni. Ṣùgbọ́n àwọn ẹ̀ tó máa ń béèrè pé nọ́mbà ọ̀gá gangan làwọn fẹ́, fáwọn tó mọ́ làwọn ní di VIP treatment, torí ẹ̀ la ṣe tó máa ń repeat nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ gangan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ bá jẹ́ pé BP yín tí ẹ̀yin tó bá pé BP yín máa ń rise, tí ìfúnpá yín máa ń ga, iléeṣẹ́ OEA wọ́n ní product kan tó jẹ́ pé tó bá ta fún yín, ojú ẹsẹ̀ ó máa regulate ẹ̀ fún yín. Ẹ̀yin tójú bá ń dùn tàbí tí inú egungun bá máa ń ro, ẹ̀yin náà ẹ pè wọ́n. Wọ́n ní gbogbo àwọn àbí nǹkan míì tó bá jẹ mọ́ àìsàn tó ṣe yín nínú ara. Iléeṣẹ́ OEA, nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ rẹ̀ +34 603 840 850, +34 603 840 850, nọ́mbà wọn nìyẹn. Ẹ wá jẹ́ ká tó forí ọ̀fẹ́ àtàsìkò yẹn sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, tẹ́ ń sọ pé bóyá app wa ò ṣiṣẹ́ mọ́. Ṣe é pa sọ fún yín pé nígbà kan ó ti kúrò lórí Google, ṣùgbọ́n sìn ó ti padà síbẹ̀.
Ó ti padà síbẹ̀ o.
Ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí YouTube, tẹ́ ẹ dẹ̀ fẹ́ máa gbọ́ wa lórí rédíò live, ẹ lọ sórí Play Store yín, ẹ kàn ra type QH Radio.
live,
Ẹ má fi kankan sí lẹ́yìn o. Ẹ type QH Radio, ẹ bá ti scroll ẹ lọ sókè báyìí, ẹ ti rí logo wa, green and red.
Green and red ni.
Green and red òun náà fi design logo yẹn. Ẹ click kẹ̀kẹ́ download ẹ, kẹ́ lè máa gbọ́ wa every time. Ẹ bí ó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, mo sọ fún pọ̀rọ̀ kan bẹ tí a gbé yẹ̀wò níjẹta, níbi tá a ti ní bàbá kan sọ fún wa pé pẹ̀lú gbogbo àwọn akitiyan tí Lọ́lí Mama àti gbogbo àwọn ìyá wa tó ṣẹ́kù tí wọ́n ń ṣe, wọ́n lọ́rùn pọ̀ yẹ ká rí bàbá kan náà tí yóò tiẹ̀ máa ṣe bí Lọ́lí Mama, Pé kí wọ́n lè máa relief Lọ́lí Màmá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní nítorí náà ó yẹ ká kéde fún gbogbo èèyàn pé tabarọ́kùnrin tó ní interest, bí Lọ́lí Màmá ṣe jẹ́ matron, pé ọkùnrin tó bá ní interest láti jẹ́ patron, wọ́n ní ká announce ẹ̀ tabarẹ̀ tó ní interest. So fẹ́ni tó ní interest ni àti fi síta látànà fáwọn tó bá ní interest lórí ẹ̀. Now, kó tó wá di pé bóyá a máa lọ lórí ètò fún ẹ̀kúnrẹ́rẹ́ gan-an, níta máa kọ́kọ́ ṣe òun ni wípé àwọn ìròyìn tí ó jáde, ìròyìn yẹn náà la fẹ́ gbẹ́nu lélẹ̀ kan tó fi di pé Lọ́lí Màmá pé àṣàkíyèsí tó ṣẹlẹ̀. A sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń pè wá tó jẹ́ àwọn tí ó jólólùfẹ́ wa pé ẹ Mr. Quadri Hamzat àtẹ̀yìn àtàwọn sábẹ́ yín o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pè wá, wọ́n láwọn ń gbọ́ ariwo kan ní orílẹ̀-èdè Ghana. Wọ́n ní níbi tí wọ́n ti láwọn ọmọ Ghana ń pariwo pé "Nigeria must go." So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa ni wọ́n ti ń pè wá, tí wọ́n dẹ̀ ń sọ fún wa pé ṣé kò kàn wá. Títorí tí wọ́n ni mo ṣe fẹ́ kọ́kọ́ fi ìròyìn Ghana yẹn síwájú, wípé tí wọ́n bá ń pariwo irú ẹ̀, a ti gbọ́ ìtàn pé ó ti ṣẹlẹ̀ rí ní Nàìjíríà náà ní 1983. Wọ́n dẹ̀ ní ní ìgbà yẹn, àwọn tó pariwo ń Ghana sìn, àwọn ará ìlú lásán ló pariwo, àwọn ará ìlú lásán. Ṣé ń gbọ́ mi?
Ń gbọ́ yín, bàbá.
Àwọn ará ìlú lásán ló pariwo ní Ghana ń bí. Ṣùgbọ́n lásìkò tí Nàìjíríà ṣe tiẹ̀, ìjọba Nàìjíríà gangan ni wọ́n ló kéde wípé gbogbo ọmọ Ghana tí kò bá ti níwèé ìgbélú, kò ń sọ ọmọ Ghana nìkan náà dẹ̀ pé gbà yẹn. Wọ́n ní gbogbo àwọn àjòjì, just like bó ṣe ń ṣẹlẹ̀ láwọn Europe ń sìn, tí wọ́n á ní ẹni tí ò bá ti níwèé ìgbélú, ọlọ́pàá wá káàkiri. Wọ́n ní ṣùgbọ́n nígbà yẹn, àwọn tó kúrò tó pọ̀ jù, ọmọ Ghana ni wọ́n. Lílọ tí wọ́n ní wọ́n ń lọ ńgbà yẹn, báàgì tí wọ́n fi dé aṣọ wọn náà ń pè ní Ghana must go láti ìgbà yẹn títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Torí pé nínú Ghana, irú báàgì yẹn náà wà ń bí tí wọ́n ń tà ń bí, ṣùgbọ́n Ghana must go kọ́ làwọn ń pè.
Bẹ́ẹ̀ fi ewúrẹ́.
Nàìjíríà. So torí ẹ̀ ló jẹ́ kí n fẹ́ ka ìròyìn yẹn jáde pé Nigeria must go tí wọ́n ń pariwo ní Ghana kò sí fún ọmọ Nàìjíríà tó ń gbé inú ìlú legally, kò sí fún ọmọ Nàìjíríà tó jẹ́ pé ó ń gbé inú ìlú wọn pẹ̀lú ìwé ìgbélú rẹ̀ àti gbogbo àwọn necessary documents tí ó ní. Nítorí náà, a fẹ́ fi gbogbo ẹ̀yin fans wa lọ́kàn balẹ̀ pé ariwo "Nigeria must go", bẹ́ẹ̀ ṣe ń gbọ́ làwa náà ń gbọ́, kò affect àwa. Ibi wọn bá ti ń sọ lẹ́yìn káwa ara gbègbè wọn kọjá, àwọn kan ń sọ fún àwọn tó jẹ́ pọ́rọ̀ yẹn jẹ mọ́ ni. Ṣùgbọ́n láàárọ̀ yìí, ìròyìn ti jáde lórí ẹ̀ níbi tí wọ́n ti ní ooru àwọn ọmọ Nàìjíríà ó mú wa o, ìwà ọ̀daràn, ìwà nàbì tá a mọ̀ sí aṣẹ́wó àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìjínigbé, òun níṣẹ́ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Ghana. Nàìjíríà làwa náà bọ̀ tẹ́síkìsà ẹ ti parọ́ mà wá.
Wọ́n parọ́ mọ́ wa.
Iṣẹ́ tiwa ò jẹ́ mọ́ yẹn. Mo rò pé tí òjò kan dọ̀dọ̀ tiwa náà nìyẹn. Ìròyìn sọ pé àwọn ọmọ Ghana, wọ́n ní wọ́n ti yarí, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n kọ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn sọ́wọ́ ìsàlẹ̀. Ìròyìn náà sọ pé ariwo ti sọ ní orílẹ̀-èdè Ghana nígbà tí àwọn èèyàn kan tú síta láti ṣe ìwọ́de tako àwọn ọmọ Nàìjíríà tó ń gbé ní orílẹ̀-èdè náà. Àwọn èèyàn yìí ló fi onírúurú ẹ̀sùn kan àwọn ọmọ Nàìjíríà tó ń gbé pẹ̀lú wọn, tí wọ́n sì takú wọn lè pé ó di dandan kí àlejò táwọn ọmọ Nàìjíríà jẹ́, wọ́n ní ó di dandan kí wọ́n ó lọ o. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn àwọn ọmọ Nàìjíríà tó ń gbé ní Ghana ni wípé wọ́n ní wọ́n ń ṣe òwò aṣẹ́wó aṣẹ́wó pọ̀ nínú wọn, tí wọ́n sì tún ń fi àwọn èèyàn ṣe oògùn owó. Fídíò kan tí ó wà lórí ayélujára níbi tó ti ṣàfihàn bí ìwọ́de náà ṣe wáyé, níbi tí àwọn olùwọ́de náà wọ́n ní wọ́n gbé onírúurú àkọlé wọ́n gbé lọ́wọ́. Ó di dandan kí àwọn ọmọ Nàìjíríà fi orílẹ̀-èdè wa sílẹ̀ nítorí ìwà ọ̀daràn àti owó nàbì tá a mọ̀ sí aṣẹ́wó tí wọ́n ń ṣe. Lára ohun tí wọ́n kọ sí ara àwọn àkọlé náà ni pé àwọn fẹ́ fi òpin sí ìwà ìdigunjalè àti ìkọlù ọ̀daràn. Wọ́n nítorí pé ìlera àwọn gan ó ti léwu, torí pé àwọn èèyàn ti ń kó àrùn, wọ́n dẹ̀ ti ń kó àìsàn látàrí aṣẹ́wó tí àwọn ọmọ Nàìjíríà ń ṣe. Bákan náà ni wọ́n tún kọ wípé ta ni yóò dáàbò bo ẹ̀tọ́ àti òmìnira àwọn ọmọ ilẹ̀ Ghana? Wọ́n láwọn ọmọ Nàìjíríà ń jí àwọn gbé, wọ́n ń fi àwọn ṣe ètùtù ọlà tá a mọ̀ sóògùn owó. Ojoojúmọ́ ni àwọn ọmọ àwọn wọn, lójoojúmọ́ ni wọ́n ń sọnù torí àwọn ẹ̀yà Ìgbò. Wọ́n fi yẹn sínú bracket. Wọ́n nítorí àwọn ẹ̀yà Ìgbò, wọ́n ní wàhálà wọn pọ̀ jù. Ìròyìn ní kò tán síbẹ̀ o. Fídíò náà tó ṣe àfihàn àwòrán ọkùnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn, ọmọ Nàìjíríà tó wà ní agbègbè Accra, pé àwọn ló pa náà. Bákan náà, obìnrin kan tó sọ̀rọ̀ nínú fídíò náà, ó sọ ìfẹ̀hónú náà, ó dẹ̀ ṣàlàyé pé ó di dandan kí àwọn ọmọ Nàìjíríà fi orílẹ̀-èdè àwọn sílẹ̀ Nítorí ìwà àìbìkítà tí wọ́n ń wù lórílẹ̀‐èdè àwọn. Yàtọ̀ sí èyí, olùwọ́de mìíràn tún ní àwọn ọmọ Nàìjíríà ti gba àkóso àwọn ibi tí àwọn ti ń ta ọjà. Wọ́n ní gbogbo àwọn kọ́sítọ́mà òun ni wọ́n ti gbà máwọn lọ́wọ́. Wọ́n ní tó sì jẹ́ pé ìhùwàsí onírúurú láabi káàkiri òun ni wọ́n ń wù. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ń ṣiṣẹ́ ibi káàkiri orílẹ̀-èdè wa, wọ́n ń fi tipátipá gba àwọn ilẹ̀ wa, àmọ́ a máa gba ilẹ̀ wa padà ṣá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, àwọn ẹ̀yà Ìgbò yìí, wọ́n ní wọ́n wà káàkiri orílẹ̀-èdè yìí, tí wọ́n sì tún ń fẹjú mọ́ àwọn ọjà tí àwọn ní tí wọ́n ń jàgbà máwọn lọ́wọ́. Kódà, yàtọ̀ sí ẹ̀yà Ìgbò, ẹnìkan ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà míì ni wọ́n tó wà káàkiri ní àwọn abúlé àwọn, tí òfin àwọn kò sì fi àyè gba kí àwọn àjèjì kí wọ́n máa dá sí àwọn nǹkan tó bá ṣe kókó. Àwọn ọmọ Nàìjíríà yìí wọ́n ń ṣiṣẹ́ ibi káàkiri orílẹ̀-èdè àwọn. Kódà, wọ́n ní ọba kan ń bẹ tọ́jọba Ìgbò ní orílẹ̀-èdè Ghana, wọ́n ní ṣe ló ń fi tipátipá gba àwọn ilẹ̀ àwọn, àmọ́ fún ìgbà díẹ̀ ní ṣá, àwọn máa borí torí pé àwọn sì máa gba gbogbo ilẹ̀ àwọn padà. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n níjọba Nàìjíríà padà fèsì lórí ìwọ́de tí àwọn ọmọ Ghana ṣe. Wọ́n ní inú ọ̀rọ̀ náà wàyí o, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní ilẹ̀ òkèrè, the Nigeria in Diaspora Commission, NIDCOM, wọ́n ní wọ́n ti rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣe sùúrù, kí wọ́n má sọ pé àwọn fẹ́ ṣagídí kan láti máa bá wọn jà o lórí ìwọ́de eléyìí tí àwọn ọmọ Ghana tí wọ́n ń ṣe tí wọ́n gùn lé nílùú wọn. Àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n rọ̀ pé ká ṣe sùúrù. Wọ́n ní àtẹ̀jáde kan tẹ́ni tó jẹ́ alága fún àjọ NIDCOM, Àbíkẹ́ Dábírí Erewa, tó fi síta ní òwúrọ̀ ọjọ́rú Wednesday, wọ́n níbẹ̀ ló ti ṣe àpèjúwe ìwọ́de náà pé wọ́n sọ gbogbo àwọn ọmọ Nàìjíríà ní orúkọ burúkú ni o, bí ọ̀daràn, láì yọ àwọn kàńdá inú rẹ̀ sí kúrò. Àwa ọmọ Nàìjíríà kì í ṣe ọ̀daràn, aṣojú rere ni a jẹ́ níbikíbi tí a bá wà, àmọ́ ó yẹ kí wọ́n ṣe àwárí àwọn tó jẹ́ burúkú, tó jẹ́ kàńdá inú rẹ̀ sí tó bá wà láàrin wọn láti fojú winá òfin eléyìí tó bá tọ́. Àtẹ̀jáde náà tí òṣìṣẹ́ alárinà fún àjọ NIDCOM, Abdulrahman Balógun, tí ó fọwọ́ sí, fi kún pé orílẹ̀-èdè Ghana àti Nàìjíríà, ó ní ṣe ní á dàbí àwọn ìbejì, ọmọ ìyá kan sì ni wọ́n. Wọ́n ní ẹ̀mí àjọ ECOWAS tí àwọn jọ wà àti àwọn àjọṣepọ̀ míì, ó ti jẹ́ kán dìjọ jọ wà láti jẹ́ pé wọ́n jọ máa ń tẹ̀síwájú ni, kẹ́sì jẹ́ káwọn jọ máa gbé pọ̀ bíi tọmọ tìyá. Wọ́n ní ìtàn Ghana Must Go tó ṣẹlẹ̀, wọ́n ní ìtàn náà mọ̀ ti padà tún ara rẹ̀ kọ ní after 42 years. Wọ́n ló ti padà di Nigeria Must Go báyìí. Ìṣẹ̀lẹ̀ ìwọ́de yìí, wọ́n ní òun ló dàbí pé ó tún ìtàn mìíràn kọ nípa àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Ghana. Wọ́n ní tẹ́ bá rántí, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé rí nígbà tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ṣe ìwọ́de pé káwọn ọmọ Ghana kí wọ́n máa kúrò ní Nàìjíríà, kí wọ́n padà sórílẹ̀-èdè wọn ní Ghana. Ọdún 1983 ni wọ́n níṣẹ̀lẹ̀ náà wáyé nínú eléyìí tí wọ́n pè ní Ghana Must Go. Bákan náà, tí ẹ bá gbàgbé, wọ́n ní after 42 years tó ti ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn ọmọ Ghana náà ti dá padà sí Nàìjíríà Must Go. Wọ́n ní àwọn ọmọ Ghana ti wá dá padà fáwọn ọmọ Nàìjíríà, tí wọ́n sì ní Nàìjíríà náà must go lọ́tẹ̀ yìí. Wọ́n ní lásìkò tí ìṣẹ̀lẹ̀ Ghana Must Go wáyé ní Nàìjíríà, Alhaji Shehu Shagari, òun ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà yẹn, tó sì ṣòfin pé kí àwọn àjèjì, kò pé ní ọmọ Ghana nìkan gbà yẹn, pé àwọn àjèjì tí kò bá ti ní ìwé ìgbélùú, ó ní ká kó ẹrù wọn kúrò ní Nàìjíríà ń gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjòjì tí kò sì ní ìwé ìgbélùú náà, gbogbo wọn ni wọ́n tó mílíọ̀nù 2 nígbà yẹn, ó sì lé ní ìdajì wọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana. Òfin ọ̀hún òun ni àwọn àjèjì tí kò ní ìwé ìgbélùú, wọ́n ní kán kúrò ní Nàìjíríà. Wọ́n lẹ́ni tí ò bá wá kúrò yóò fojú winá òfin. Látìgbà yẹn, oníkálukú wọn sì padà sílé. Ńṣe làwọn ọmọ ilẹ̀ Ghana nígbà náà wọ́n kẹ́rù wọn tí wọ́n sì dì sínú àpò kan eléyìí tí àwọn ọmọ Nàìjíríà sọ ní orúkọ Ghana Must Go. Ìyẹn bí ọ̀rọ̀ ti lílé tí wọ́n ní wọ́n lé àwọn èèyàn jíjẹ bàbá.
Bàbá.
Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ṣe ń pé irú ìròyìn bẹ́ẹ̀ yẹn kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ dọ́bò lójú.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ fi tó àwọn Àwọn èèyàn létí kan lè mọ̀ pé bó ṣe ń lọ yẹn, ó ní àwọn tó pa lára.
àwọn èèyàn létí.
Ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 21 òun ló máa tẹ̀lé yìí bíjọba kò bá ti dá wa lóhùn láàrin ọjọ́ 7.
Àwọn nọ́ọ̀sì ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti fárígá o. Ìròyìn náà sọ pé ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí tá a mọ̀ sí midwifery ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, wọ́n ní wọ́n ti darapọ̀ máwọn akẹgbẹ́ wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà nínú ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 eléyìí tí wọ́n fi kìlọ̀ fún ìjọba àpapọ̀. Alága ẹgbẹ́ náà ní ilé ìwòsàn UCH nílẹ̀ Ìbàdàn, arábìnrin Olúfúnmilọ́lá Fàmínú, olóṣè àlàyé fún akọ̀ròyìn wípé àwọn nǹkan tí ẹgbẹ́ náà ń jà fún kì í ṣe ẹ̀tọ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, bí kò ṣe ẹ̀tọ́ gbogbo ọmọ ẹgbẹ́ náà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Fàmínú ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ nọ́ọ̀sì àtàgbẹ̀bí ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń pe ara wọn ní nọ́ọ̀sì tó jẹ́ ọmọ Nàìjíríà. Níwọ̀n gba ìgbà tí èèyàn bá sọ pé nọ́ọ̀sì ni mí tí mo sì kọ́ṣẹ́ mọṣẹ́, gbogbo wa ni ọ̀rọ̀ náà kàn. A béèrè àwọn kókó nǹkan tí ẹgbẹ́ náà ń béèrè lọ́wọ́ ìjọba. Àlàyé tí alága ẹgbẹ́ náà nílé ìwòsàn UCH ṣe fún wa ni pé nǹkan tí àwọn fẹ́ lọ́dọ̀ ìjọba àpapọ̀ àkọ́kọ́ níbẹ̀ ni pé wọ́n fẹ́ kí ìjọba gba àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì sí ẹnu iṣẹ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nọ́ọ̀sì tó jápa lọ sílùú òyìnbó, wọ́n ti jẹ́ kí iṣẹ́ ó dínkù ní àwọn ilé iṣẹ́ ilé ìwòsàn ní Nàìjíríà. A fẹ́ kíjọba gba àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì sí i nítorí pé ibi tí ó jẹ́ pé àwọn nọ́ọ̀sì kan, ibi tó jẹ́ pé ó yẹ kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nọ́ọ̀sì ó wà, nọ́ọ̀sì kan péré òun ló máa wà ńbẹ̀. Ibi táwọn ti ń retí nọ́ọ̀sì bíi mẹ́fà, wọ́n ní nọ́ọ̀sì ẹyọ kan péré ló máa wà ńbẹ̀. Lélẹ́yìí tó ń ṣokùnfà kí iṣẹ́ ó máa lọ déédéé bó ti yẹ kó lọ. Àwa fẹ́ kíjọba kó gba òṣìṣẹ́ sí i nítorí pé ibi tó jẹ́ pé nọ́ọ̀sì kan òun ló ti ń dúró, èèyàn mẹ́rin ló máa ń lẹ́tọ̀ọ́ ń bẹ́ẹ̀ ń gbà míì. Wọ́n ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n fẹ́. Wọ́n wá ní tíjọba ò bá wá nǹkan ṣe sí, wọ́n ní àwọn máa wá ṣe eléyìí tí ó burú jù yẹn lọ. Wọ́n ní lẹ́yìn rẹ̀ 21 days, 7 days ni wọ́n gùn lé báyìí. DJ Babji.
Bàbá.
Ní tí wọ́n sọ ń bẹ̀ yẹn ni pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn tó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nọ́ọ̀sì àti dókítà, wọ́n ní wọ́n ti jápa sílùú èbó.
Bẹ́ẹ̀ ni o. Gbogbo wọn
Wọ́n ní lílọ tí wọ́n wá lọ yẹn pé ààyè wọn ti ṣòfò láwọn ilé ìwòsàn ìjọba, pé à ń béèrè lọ́wọ́ ìjọba pé kó gba àwọn nọ́ọ̀sì àtàwọn doctors kan gbà kún àwọn. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, òun lọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Ghana tó ń lé Nàìjíríà. A ti sọ fún wọn pé aráàlú ló ń pariwo, ìjọba ò tí ì bá wọn lọ́wọ́ sí i. Mo dẹ̀ pé tíjọba bá máa lọ́wọ́ sí i náà, orí ìwé ìgbélú náà máa padà sí.
Lọ́ máa padà sí.
Káàtì pé ìjọba máa dá sí i. Ṣé ẹ̀dẹ̀ pé ìjọba tó wà mẹ́sìn, apá kan Ghana, apá kan kí ló kọ bí ní Kwara State náà?
apá kan Nàìjíríà,
Ọ̀fà.
Ọ̀fà.
So ó likely kò jẹ́ pé ìjọba tó wà mẹ́sìn, President Mahama, so ó likely kó má fẹ́ bá wọn fẹnu sí Nigeria must go, àti pé ojú ti là ń sìn ju táyé 1983 lọ.
Bẹ́ẹ̀ ni.
Ayé ti là, ojú ti là ń sìn. So àjọṣepọ̀ tó dẹ̀ wà láàrin president Nàìjíríà àti ti bí ìyẹn tún deep. So ọmọ Ghana tó bínú náà, wọ́n láǹfààní àti fẹ̀hónú hàn ṣá, bóyá tó bá rí nǹkan tí ó ń dùn wọ́n. So àwọn èèyàn, nǹkan tó máa bá wa dá sí méjì ń bẹ nìyẹn. Ẹ̀kẹta ń bẹ, òun lọ̀rọ̀ ti Portable tá à ń bá a lọ. Wọ́n ní Portable jáde.
Ọmọlálọ́mí.
Wọ́n ní Portable jáde. Nígbà tó dẹ̀ jáde, wọ́n ní nǹkan tí Portable ṣe ni wípé ó ti gbé ẹnu sí orí ọ̀rọ̀ àwọn tó create WhatsApp group lọ́jọ́sí, eléyìí tí Very Dark Man tó àṣírí wọn. Ǹjẹ́ kí ni nǹkan tí Portable sọ ń pa ẹ̀? Wọ́n ní Portable jáde, wọ́n ló wá ṣe track. Wọ́n nínú track orin tó ṣe yẹn, wọ́n ní Portable bá ki ijó mọ́lẹ̀. Wọ́n ní pẹ̀lú ẹnu ẹ̀ pẹlẹbẹ yẹn, wọ́n ní ló bá ki ijó mọ́lẹ̀.
Tó lẹ́nu pẹlẹbẹ já.
According to bẹ́ẹ̀ tó sẹ́ni fídíò yẹn ṣe sọ.
Ẹni yẹn rí rogodo ni o.
No, ẹni pẹlẹbẹ lẹ́nu ẹ̀ rí. Wọ́n ní so ló bá ń jó ẹ ẹ ti ẹ̀gbọ́n yẹn kọ́ ló ń ṣàánú ẹ̀. Wọ́n ní wọ́n ló dàbí ìjàpá. Wọ́n ní lọ́wọ́ sọ pé inú mi dùn pé mi ò sí ní ibẹ̀. Wọ́n ní kókó tó forin sọ ṣáà ni pé ta ladmin platform yẹn, àmọ́ ní sọ mú nǹkan yóò gbà tí ń kọrin ni. Ṣé kò gbọ́ pé Ìyábọ̀ Òjó ladmin ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé bọ́ gbọ́ pé àti kàmọ́ròyìn rí pé wọ́n ní Ìyábọ̀ Òjó ladmin? Wọ́n lọ ń béèrè pé àwọn lọ́wọ́ à ń bẹ̀. Wọ́n lọ́wọ́ ní wọ́n ló ní jìgan, ọ̀rọ̀ rẹ̀ le gan, jìgan ẹlẹ́sẹ̀ kan. Ó sá sọ̀rọ̀ yẹn tó pọ̀. Ibi tán wá ń lọ tán fi sẹ́ǹdẹ̀ ni pé wọ́n ní sọ yẹ kí Portable lè máa kọrin bú àwọn tó create WhatsApp group. Ibi tí wọ́n fẹ́, ibi tán padà darí gbogbo ọ̀rọ̀ sẹ́yìn sí nìyẹn. Wọ́n ní ṣe nígbà tí Mohbad kú, àwọn ìjà tó yẹ kó náà já kò já. Wọ́n ló ṣe wá jẹ́ pé bíi àwọn tó create WhatsApp group, ibẹ̀ ni Portable ti gbẹnu sọ̀rọ̀. Ah, Mo níwẹ̀ ẹni tó rán ni níṣẹ́ làbẹ́rù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀.
Ibẹ̀ lòun ti gbénu sí máìkì.
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ ṣe fẹ̀sùn kàn ká dẹ̀ gbé jáde bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ àwọn ọmọ Ghana tí wọ́n da Nàìjíríà láàmú lórílẹ̀‐èdè yìí, ìyẹn jẹ́ ọ̀kan nǹkan tá a máa dá sí. Ẹ̀kejì ń bẹ̀ ni àwọn nọ́ọ̀sì tí wọ́n ní àwọn máa strike, wọ́n lẹ́yìn 7 days yìí, ó ní 21 days sí ń bọ̀, pé àwọn fẹ́ kíjọba ó gba àwọn òṣìṣẹ́ sí i, tó rọ́pọ̀lọpọ̀ lára àwọn ló ti jápa.
Àwọn nọ́ọ̀sì tí wọ́n fẹ́
Ẹ̀kẹta ń bẹ̀ òun lọ́rọ̀ Portable. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ náà ká mú látọ̀dọ̀ yín.
Ká fi ojú lámẹ̀tọ́.
Ẹ ojú for now.
Ojú lámẹ̀tọ́.
Kó tó di pé bóyá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé, àdúpẹ́ o, tó jẹ́ wípé ẹ̀ mú gbogbo ohun tó bá ṣẹlẹ̀ látọ̀dọ̀ tiyín tó yẹ pé feedback.
Akímọ̀rẹ́mí Àjàsọ̀rọ̀ pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A dúpẹ́ wípé Ẹ̀ ń bá wa monitor ẹ̀ bó ṣe ń lọ, kì í ṣẹjọ́ àwa náà ṣe mọ̀ inú afẹ́fẹ́ afẹ́fẹ́ ló tún bá ṣiṣẹ́. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti resolve ẹ̀. Alhaji Quadri Hamzat.
Ọkọ̀ ilẹ̀ kèsì.
Ìtẹ̀síwájú Alhaji.
Ẹ wò mí, ẹnu ń ro mí o, mi ní parọ́ fún yín.
Alhaji 50-50.
Ẹnu ń ro mí.
Ó ti dà dàbà ti lẹ́ẹ̀dá àwọn èèyàn bá yín dáhùn, ẹ kò fẹ́ dáhùn tún yín ni. Ká kọ́kọ́ mu níbi tí àwọn Yíbò tí wọ́n fi ọwọ́ wọn fà lé àwa Nàìjíríà lórí. Àmọ́ mi ní wá tún wá lò bẹ́ẹ̀, màá ní àwọn Nàìjíríà tí wọ́n fà léra wọn lórí, torí tí n bá sọ pé àwọn Yíbò, wọn á ní mò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, mò ń ṣe gbá, mò ń ṣàwò. Àmọ́ ibi tá a bára wa dé, òun ló ń jóun nìyẹn lórí ẹ̀. Ká ní pé Nàìjíríà dà ní, ṣó yẹ ká tiẹ̀ kúrò Nàìjíríà gan already? Ṣó yẹ ká kúrò Nàìjíríà rárá? Ṣó yẹ kó tiẹ̀ jẹ́ wípé èèyàn kan máa sọ fún wa pé ẹ your go back to your country if you are tired? Tẹ́ bá sọ pé "I'm tired, ó ti rẹ̀ mí," wọ́n á sọ fún yín pé "You are tired, what did you do?"
Kọ́ lọ sùn kẹ́lómi wọn ṣiṣẹ́ lónìí.
Your hometown, in your hometown, call them to call if go back to your hometown. Lẹ́lòmíì tí o tiẹ̀ lé tó yẹ pé kò tó ẹ̀dì ẹ̀ lé ilé èèyàn, àmọ́ ìlú tá a ti bára wa ni. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún àwọn èèyàn wa wípé lóòótọ́ àwa náà gbọ́ àwọn awuyewuye kọ̀ọ̀kan bọ̀, kò dọ́dọ̀ ti wá o.
A gbọ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tómi bá wà nù ilé, etí lómi fi máa ń gbóhùn òrò tó ọmọ kùn ta.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, àwọn náà kò fi tí gbọ́ ni.
Àwa náà fi ti gbọ́ ni.
So kò gbà mí abádẹ́jáde kò kàn wá, bàbá wà nù ilé kò kàn wá.
Gbogbo fídíò tó ń lọ lórí social media Làwa náà rí, bá ṣe ń rí náà làwa náà ṣe ń wò ó.
Bẹ́ẹ̀ ṣe ń wò làwa náà ń wò.
Àti èmi ò tí ì gan ní àfíjí pé wọ́n lọ mú àwọn ọmọ Nàìjíríà, wọ́n mú wọn pàǹpà, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Mi ò tí ì bá pàdé. Àmọ́ kí ló lè fà á? Kí ló lè fà á débi wípé ìlú tó tẹ̀ tún gbà wá sọ́dọ̀, àtúnṣe àṣemáṣe ń bẹ nínú ìlú wa? Most of them, most of àwọn tó wà nílùú yìí, Alhaji, tẹ́ bá permit me, out of 50%, out of 50% yẹn, àwọn ọmọ Nàìjíríà tó wà níbí báyìí, wọn ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe in terms of iṣẹ́ tí ò bójú mu ni àwọn ẹlòmíì ń ṣe. Nigerians ẹ̀kẹ́rẹ́, Ghanaian, sorry, wọ́n ní mentality kan tí wọ́n bá sọ pé wọ́n mú Nàìjíríà bí kan, wọ́n ò fẹ́ mọ̀ bóyá Igbo, wọ́n ò fẹ́ mọ̀ bóyá Haúsá ni, wọ́n á ní wọ́n ti mú Nàìjíríà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó já wa náà kọ́ jẹ́ pé Nàìjíríà náà wọ́n ti mú ẹnìkan tọ́ba lọ́mọ Ghana ni. Ṣé ẹ̀gbin tí Yorùbá ti mọ̀, olúwa rẹ̀ ò ní mọ̀.
Ìsìn lójú wọn ṣẹ̀ṣẹ̀ ńlá díẹ̀díẹ̀ wípé àwọn Yorùbá kan wà, àwọn Ìgbò kan wà. Àmọ́ ṣé ó wá yẹ kó máa bá wa nídìí ìbàjẹ́, àbàlùjẹ́ títí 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 tí àtúgbè lọ lùbòmíì tó yẹ ká forí pamọ́ sí? 50% àwọn èèyàn tó ń wá láti Nàìjíríà, àwọn ẹlòmíì wà, bad mind lọ gbé wá, bad character. Bí kò máa bá landlord fa wàhálà nulẹ̀, ká tó wí ká tó fọ̀, wọ́n á ní wọ́n ti gbé wọn lọ sí police station. Tó bá máa sọ kí ló ṣẹlẹ̀, kí ló ṣe kinní kan, ẹ wọ́n ti fọmọ landlord lóyún.
Wọ́n ti fi tipá bọ́mọ landlord lò pọ̀ láwọn ọmọ Ìgbò. Tábà tún wá gbọ́ yẹn, tábà tún wá lọ ní àwọn àgbo ibì kan, tábà rá àwọn ọmọ Ìgbò yìí, tẹ bá rí n tó ń dánwò, àwọn ọmọ Ìgbò lóbìnrin tó máa ma ṣòwò nàbì lálẹ́, àwọn ò tiẹ̀ mọ ojú ọjọ́ wọn ọmọ kan. Ẹ má jà purọ́ tanra wa, torí pé wọn ò sí Nàìjíríà, ojú wọn mọ gan-an wọ́n ń ṣiṣẹ́ wọn. Ó ti wá ń débi wípé yahoo, àwọn ẹ̀ Ghana sọ pé àwa la kọ́ wọn yahoo, à ń kọ́ àwọn ọmọ wọn yahoo, wọ́n ń kọ́ àwọn ọmọ wọn níkọ̀kúkọ̀, débi wípé wọn ẹ̀ Nàìjíríà ti ń ṣe nǹkan tó máa ń ṣe ń lé wọn nílùú wọn, wọ́n ti fi àwọn ọmọ àwọn, wọ́n ti fi wọ́n ṣògùn owó, láì mọ̀ wípé ìgbà míì gan wà kí túnṣe ọmọ Nàìjíríà ló máa ṣe o, ó lè jọmọ Ghana ní o bọ̀, torí pé ó ti rò mọ́ ọmọ Nàìjíríà, ó ti rọra gbọ́ àwọn pidgin Nàìjíríà díẹ̀díẹ̀ tẹ́díẹ̀ ti lọ, wọ́n máa sọ pé Nàìjíríà ni. Àmọ́ kí ló fà á? Nítorí bá a ṣe pé gbà wá ni.
Níbi pé gbogbo wa bá ṣe pé gbẹ̀ wọ́n ṣe bá
wọ́n ṣe bá pè é.
Wọ́n bá ṣe pé wọ́n ṣe bá pé.
Kí ló dé tó jẹ́ wípé àwa kan náà ni ní South Africa?
Wàhálà yẹn náà le koko kó gbà yẹn.
Wàhálà yẹn náà le.
Ó le koko kó gbà yẹn.
Nígbà tá a dẹ̀ máa fà á lọ fà á bọ̀, àwọn ọmọ Ìgbò yìí náà ni, àwọn ọmọ Ìgbò yìí náà ni. Alájì, a máa rọ àwọn èèyàn kan bá a kú fàdúrà lóòótọ́, kò lè gẹ́gẹ́ bá Alájì ṣe ń sọ bọ́yẹ̀ sọ́lẹ̀ kan, wọ́n ní etí ni obìnrin fi ń gbọ́ ohun ọ̀rọ̀, àmọ́ kó má bàa ba di létà, kó má bàa tàbá ara lé, tàbá ara oko.
Akí Samaja pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Adé kí Mrs Susan Ogunaike láti California.
Kó má bàa kan mojókòó mi jẹ́jẹ́, torí bó pẹ́ bóyá sìn wọn, àwọn òmìyàn kan lèèyàn kan, wọn ò mọ bóyá Ìgbò lèèyàn kan, wọn ò mọ bóyá Yorùbá ni, wọn á ní Nàìjíríà.
Haúsá nìkan ní sábà travel.
Haúsá ń travel, Aláàjì, àmọ́ sẹ́mọ̀ pé dé Haúsá, tẹ bá wo èdè wọn láti Nàìjíríà, tẹ̀tẹ̀sẹ̀ wọnú Benin, Haúsá kan náà ló ń sọ. Tẹ̀tẹ̀sẹ̀ wọnú Togo, Haúsá kan náà ló ń sọ. Tẹ̀tẹ̀sẹ̀ wọnú Ghana, wọnú Burkina, Tẹ bá rí wọn, àwọn òwà kì í ṣèṣe pé Haúsá Nàìjíríà lèmi, tọ́bátà ti ṣe sọ̀nù kèrè sọ̀nù wọn.
Ẹ mọ. Ibi tí mò ń lọ òun lẹ́sẹ̀ sọ yẹn. Number one, ó máa ń hard kankan tó rí Haúsá tó dàbí irú tiwa báyìí kó kúrò nílùú wọn.
Bẹ́ẹ̀ ni, ọdún yẹ bẹ́ẹ̀.
Àfàwọn bábíà ńlá àti ti wíbarò kankan sọ bí àwọn tó mọ bá wọn dà màálù kankan, irú àwọn tó mọ sábà travel nìyẹn.
Àwọn Fúlàní nìyẹn, àwọn yẹn da ẹran Àwọn yẹn dẹran kiri.
Sábà Fúlàní nìyẹn. Ẹ rí i pé kẹ́ tó rí Haúsá kó wọ orú aṣọ tá a wọ̀, kẹ́ wá bá pàdé ń gbòòrò, irú sẹ́kù yẹn ń sìn, Haúsá mélòó ní ta fóònù yàtọ̀ sí Haúsá Ghana?
Haúsá Ghana ni.
Ẹtíkẹ́ẹ̀tì ń sìn everywhere, bó dẹ̀ sí mọ́ sábà rí nìyẹn. Ṣe é pé Yorùbá àti Ìgbò, àwa méjèèjì
I like àti Àti jáde káàkiri.
àti máa jáde káàkiri. Kò dẹ̀ sí tó burú nínú kéèyàn jáde.
Kò sí tó burú bẹ́ẹ̀.
Ṣẹ́rígbà kan wà lára àwọn tó já àwọn àgbàlagbà, wọ́n ní Ọlọ́run dídì sọ nínú ìwé mímọ́ pé ẹ̀yin èèyàn, ẹ lè jáde lọ sórí ilẹ̀, ẹ lọ wo kọ́ńtírì káàkiri àgbáyé bó bá ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Ibi tẹ́ bá rí pó pè yín, ẹ tẹ̀dó síbẹ̀, ṣùgbọ́n ẹ má borúkọ ìlú yín tẹ́ ti wá jẹ́.
Ẹ má borúkọ mi jẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ má borúkọ ìlú tẹ́ ti wá jẹ́.
Ó wà nù Bíbélì náà, ìwọ fi bàbá, ìyá àti bàbá rẹ sílẹ̀, kiri kan kìnìkan, ó wà jíjẹ mímu lọ, gbogbo ẹ̀ náà ni, gbogbo ẹ̀ là ń wá kiri. Káwa gbọ́ wípé àwọn kan, Alájì, ibi tó lérè, wọ́n ti gbé àwọn kíní kọ́ọ̀tì tó ń ṣe school, wọ́n ti gbé wọ Ghana.
Àti Ghana kéré, kò sílùú tí wàláì àwọn oníkóòtù yẹn fọ́ ni o. Dubai tí wọ́n ń ṣòfin visa gbogbo ìgbà.
Wọ́n mọ̀ ń tán rí.
Kò sí ní tó fàájú ọ̀rọ̀ kóòtù.
Ọ̀rọ̀ kọ́tìsì ni.
Ẹ̀ dẹ̀ mọ wọ̀n lọ́sàn-án báyìí.
Wọ́n á dẹ̀ máa
Àwọn ọmọ Nàìjíríà máa bára wọn jà, wọ́n dẹ̀ mọ sára wọn ládàá, àwọn ọmọ onílùú dẹ̀ ń wò wọn báyìí. Ẹ wà ní wọ́n bá Nàìjíríà ní country, ó tiẹ̀ wá tó àwọn èèyàn míì tí wọ́n fi tiwọn kó bá, torí àwọn yẹn ò ní béèrè pé ẹjọ́ o.
Ẹ wo rúlu.
Ìlú wo ni ó béèrè pé ẹjọ́ Nàìjíríà wo ló da, ìwo ni ò da?
Yọ̀dá, bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ àwọn wo la lè yọ orúkọ wọn kúrò, wo la lè yọ orúkọ wọn kúrò?
Alájì- Alájì, ojú máa ń tì mí tí n bá lọ club wa.
Àwọn akẹgbẹ́ gílẹ̀ everybody lórí tiwọn Ní Vienna.
Ní Vienna bẹ́ẹ̀, tí n bá lọ, tó bá bẹ̀rẹ̀ wàhálà wọn yìí, Wọ́n máa bá mi wá ní, "DJ Babs, you see, no be your people dey fight." Màá ní, "I beg you, mo bẹ̀ yín torí Ọlọ́run."
Wọ́n parọ́ tí wọ́n.
Wọ́n parọ́.
Wọ́n fẹjọ́ yín lọ ọjọ́ ọmọ tì yín ni àwọn àbí.
You no see your brothers?
Àbí?
Your brothers dey fight.
Ẹ ti yẹ ẹlẹ́kẹ̀ẹ́ sọ pé àwọn èsì brọ́dà mi àkànjọjọ́ mọ̀lú kankan náà ni.
Ṣe èèyàn mélòó lè ọ̀fẹ́ máa sọ yẹn fún?
Tọ́lẹ̀ ní ọmọ olúwa ẹ̀.
Tọ́ba taba rí àwọn ọmọ tó jẹ́ pé àwọn tó lọ ṣiṣẹ́ alẹ́ báyìí, àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ní, "You no see them, they be Nigerians."
Ẹ sì ní dán lóòmọ̀ tí a bá ti ń sọ.
Gbogbo àwọn kinní yẹn ti yàn lójú débi wípé ó wá ń jẹ́ kí ẹ̀ tó jẹ́ káwọn ọmọ Ghana kọ́ wá bínú pátápátá náà ni wípé iṣẹ́ yahoo àti iṣẹ́ agbénipa yẹn, wọ́n ti wá ń kọ́ àwọn ọmọ ìlú wọn.
Wọ́n ti ń kọ́ wọn.
Wọ́n ti ń kọ́ wọn débi wípé
Wọ́n á máa sọ fún wa pé ọmọ tó bá lè ṣe báyìí, kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jíyàn kan gbé òun ẹni tó máa rí ni.
Òun ẹni tó máa rí ni. Ó wá ti wá di pé ó wá ti wá di pé ká tó wí ká tó fọ̀, tí Nàìjíríà bá ti wọ ibì kan, ká tó wí ká tó fọ̀, ọmọ kan ti sọnù, ọmọ méjì ti sọnù.
Nígbà wá rò Ẹ̀dẹ̀ máa wò.
Ó dẹ̀ lè má jẹ́ Nàìjíríà ló ṣiṣẹ́ yẹn o.
Ó dẹ̀ lè má jẹ́ Nàìjíríà, ó dẹ̀ lè má jẹ́ Nàìjíríà.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú Kasuwa ń bíbá ní some 2 or 3 years ago, tọmọ 17 years tó fi tó mú kejì ẹ̀ tó lọ bẹ lórí, tó bá orí lọ́wọ́ ẹ̀. Ọmọ Ghana ni òun. Wọ́n ní kí ló fẹ́ fi ṣe? Ó ní malam kan ló ní kóun bẹ orí kejì òun wá, òun fẹ́ fi ṣe oògùn owó. Ọmọ 17 years.
At 17.
17. Nígbà tó máa sọ lọ sọ́bọ̀, wọ́n ní nítorí tí wọ́n bá lọ́wọ́ àwọn ọmọ Nigerians.
Tí Nàìjíríà bá bẹ́ẹ̀ ni.
Wọ́n náà àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń wo àwòkọ́ṣe wọn, àwọn ni wọ́n ń fi owó láwọn ọmọ wọn lójú.
Ìyẹn wá ṣòro dáhùn gbà yẹn.
Ní tí wọ́n sọ nìyẹn, bàbá.
Ìyẹn ṣòro dáhùn because wọ́n bá fowó láyẹ̀ lójú. Ibẹ̀ ẹ tí wọ́n sábà orí lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin pé báàgì kan lẹ máa rí tó máa gbé wọlé, kẹtó wí kẹtó fò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra mọ́tò, wọ́n ti ṣe kinní kan àwọn ọmọọṣẹ́ tó ń ṣe. So wọ́n ẹ̀yìn influence yẹn ló ń jẹ́ káwọn ọmọ wọn máa ṣe kinní wọn láwọn là ń bàlùjẹ́ fáwọn. Kí ni wọ́n fẹ́ ṣe? Onílù sáà ní jẹ́ kí lu ẹ̀ tú. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé president tó wà ń bẹ̀ yìí, ó ní relationship tó deep pẹ̀lú Nàìjíríà. Òun náà ti gbé Nàìjíríà rí dáadáa débi pé ó tún joyè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìjọba pé ní
bóyá bọ́ba ṣèlú of kìnìún kan ló fà.
Ọ̀fà. Tó bá dẹ̀ ń pè ní digi ní digi, òun náà ní digi Nàìjíríà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ò lè gbọ́ pé Nàìjíríà kan ń ṣe kìnìún kan á rò pé apá kan lóun náà máa ní.
Ṣe kinní kan. Ọ̀la ni ó lì yẹn. Àmọ́ Aláàjì, a lè wá tó wá sọ wípé bóyá ká wá gbé ara lè tán, torí tí ara bá ní àwọn ọmọ ìlú ẹ̀ jù, tó bá ń kígbe jù, ó máa wà force
Kó má lọ affect political kìnìún títí ẹ̀.
kíní títí ẹ̀, ó máa wà force láti ṣe nǹkan.
Pé anyway, àmọ̀ yẹjú ẹ̀ lé.
Lílé.
Ibi ọ̀rọ̀ máa ń padà já sí gbà mí nìyẹn pé ọ̀rọ̀ yìí ti fẹ́ di àwọn aráàlú ti ń bínú.
Bínú.
Ẹ jẹ́ kí n ṣe tí wọ́n ní í ṣe.
Àmọ́ a kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò dọ́dọ̀ ti wá o.
Etí lobìnrin fi gbóhùn orò làwa fi ṣe.
Kò dọ́dọ̀ ti wá, àmọ́ ẹ máa bá wa gbàdúrà, torí bó pẹ́ bóyá tí ọ̀wọ́n ọ̀bá dẹ́kun ẹ̀. Torí ẹ̀ ní sí gan, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ àwọn Yorùbá community in Ghana, àwọn nido Ghana, NICOM, gbogbo wọn pátápátá wọ́n ti dìde sí tó jẹ́jẹ́ wípé wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni tó bá ti ṣẹ̀tọ́ bá ti mú ẹ̀dá padà lọ lé, ó bá jẹ́ pé kó fèsì ẹ̀wọ̀n bí ẹgbàá sẹ́wọ̀n. So ẹni tó bá lé àwọn ẹbí ní Ghana tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé wọ́n ń ṣe, wọ́n ò ṣiṣẹ́ gidi, ẹ tètè pẹ̀ wọ́n kẹfà wọ́n létí, torí ara ń kan Ghana o. Kì í ṣe Gaza nìkan, ara ń kan Ghana báyìí o, ara ń kan Ghana báyìí. Àdúrà náà ní kẹ́ máa fi ràn wá lọ́wọ́ pé kó má ju bó ṣe mọ yìí náà lọ, torí ó ń escalate ní gbogbo ìgbà. Àmọ́ àwa tá a wà tó jẹ́ wípé à ń ṣiṣẹ́ tó legit, à ṣiṣẹ́ tí èèyàn kan ò lè gbọ́ sí, àwa ń yan fanda, Ọlọ́run dẹ̀ ń kó wa yọ. Lórí yẹn, màá fi bọ́ sí ọ̀dọ̀ àwọn onínọ́ọ̀sì dé.
Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ má pẹ̀lú orí tàwọn nọ́ọ̀sì.
Ẹ mi ní pẹ́ lórí nọ́ọ̀sì.
Ní ṣókí ni.
Alájì, àwọn nọ́ọ̀sì káàkiri ni ò kì í ṣe náà Áfíríkà. Alájì, mi ní parọ́ fún yín, a ní problem. Alájì, tí ẹ bá dé Kotoka nísìn, ẹ̀yin tí ó bá mọ Kotoka airport, wọ́n ń bí nìyẹn.
International airport wọn nínú ìlú yìí, airport wọn níbẹ̀ yẹn, Aláàjì, mi ní parọ́ fún yín, iye number of nurse tó ń jáde lójúmọ́, iye nọ́mbà nọ́ọ̀sì tó ń travel out tó fẹ́ lọ ṣiṣẹ́, ṣé wọ́n gbé Áfíríkà ṣe pé ká máa sọ ní tá a ní, ká máa ṣe wọ́n lófò ni? Kì í ṣe Nàìjíríà nìkan. Ṣé nígbà tí àwọn nǹkan gidi tó yẹ kí wọ́n rí, wọn ò rí. Gbogbo hospital wa, gbogbo ẹ̀ ní kò sí equipment, modern equipment. Ẹ̀ dé hospital míì, àtìgbà tó ti ṣí hospital yẹn, bẹ́ẹ̀dì yẹn náà ló ṣì wà ń bẹ̀, bẹ́ẹ̀dì ó ń dun. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ẹ̀sọ́ ti pé àwọn nurses ní kó ra bẹ́ẹ̀dì àbí nǹkan kan. Ìjọba ló yẹ kó ṣàwọn kínní. Ìgbà tí wọn ò bá rí modern equipment, tó bá dẹ̀ rí opportunity àti travel, wọ́n á jápa.
Wọ́n tiẹ̀ fẹ́ rà, èló gan lówó oṣù?
Èló lówó oṣù tó ń gbà? Kátẹ̀ sọ sẹ́rí, wọ́n ní inú dídùn báyìí ló ń mórí ya. Kátẹ̀ sọ pé bóyá oṣù wọn ò wá impressive, bọ̀ ṣe mọ̀ pé tẹ bá ń ṣiṣẹ́ nínú facilities tó jẹ́ wípé, Alájì, ẹ jẹ́ n fún yín example, Alájì, bí kéèyàn kan sọ fún mi ń sìn pé DJ Babs, ẹ wọ́n lọ ṣiṣẹ́ ní Top FM. Alájì, kí ni Top FM kó jọ tí àwọn ò ní bí?
Ìyẹn jẹ́ number one.
Ìyẹn jẹ́ number one.
Wọ́n dẹ̀ ń gbọ́ àwa jìnnà jù wọ́n lọ.
Wọ́n dẹ̀ gbọ́ wa jìnnà. Ẹ gbàgbé pàwọn ní FM.
Ìyẹn tó lù ẹ́ máa kọ́kọ́ rò ní pé ah, àpadà sábúrú nìyẹn fún mi.
Àpadà sábúrú ni.
Ọlọ́run má jẹ́ kí, ṣùgbọ́n tó wá pé ibi báyìí bíi pé àkànṣọ wáyà wọn ra wọn.
Alájì, kẹ́ máa fún mi 200 cedis lóṣù, kọ́sọ́kọ́ fẹ́ fún mi 2,000 cedis ńbẹ̀ yẹn, máa wo ó láwọn nǹkan kan tí mo máa wò because àwa wà advance jù wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
The same thing náà go out to all these nurses. Àwọn nurse yìí, ká ní pé wọ́n ní modern equipment tó yẹ pé àwọn náà lè máa wò pé ah, tí n bá tiẹ̀ sọ fún yàn pé mo ń ṣiṣẹ́ ní irú bíbá ẹ̀ and all those things, ah, wọn ò tiẹ̀ ní bá mi jiyàn. Àmọ́ ńgbà tó yẹ pé abẹ tó bá fi gbẹ̀bí ìyá kinní kan lọ́tún máa lọ fi gbẹ̀bí ọ̀tọ̀ ìyá kinní kan.
Bí iná bá lọ, ọ̀ràn yín.
Ọ̀rọ̀ ní hospital láti ní pé wọn ò ní standard generator ní Nàìjíríà. Tí iná bá ti lọ́ọ́ máa tọ́ kándù, ẹ̀fọn máa jẹ wọ́n nú hospital. Ṣó yẹ kẹ́fọn tiẹ̀ wà nú hospital? Òru wa máa múnú hospital. Aláàjì, ẹ wá ní kó dúró, kí ló fẹ́ dúró ṣe?
Bẹ́ẹ̀ lórí pé wọ́n wá ní kí ìjọba gba àwọn òṣìṣẹ́ sí i, kí lẹ rí sí yẹn?
Ẹ ìṣe rí àwọn òṣìṣẹ́, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n máa gbà wọ́n sí, àmọ́ nítorí kí ìjọba ṣe kọ́kọ́kọ́ nìyẹn. Nítorí ẹ̀kọ́ ṣe ojú wípé kí wọ́n equip àwọn hospital, kọ́dẹ̀ kọ́ modern hospital rẹpẹtẹ. Ẹ̀rí pàwọn èèyàn fúnra wọn lọ́ máa dìde pàwọn fẹ́ ṣiṣẹ́. Alájì, tó bá gbà wọ́n tí kò sí modern, tí kò sí nǹkan tó máa fi ṣiṣẹ́ ńkọ́? Wọ́n kàn máa produce ni fún àwọn ìlú míì. Mo gbọ́ lẹ́nu nọ́ọ̀sì kan tó lóun lọ Eritrea. Kí lè Eritrea ní ìlú Áfíríkà bíbáyìí? Ó ní wọ́n ní modern equipment láwọn hospitals wọn and all those things. Mo dákẹ́ ni. Eritrea ò lówó tó, wọn ò lówó tó, wọn ò lówó tó bẹ́ẹ̀ nẹ̀, àmọ́ wọ́n ní àwọn modern equipment, wọ́n gbé àwọn òṣìṣẹ́ medical practitioners wọn, àwọn nurses, wọ́n ń gbé wọn lárugẹ. Kí ló ṣe àwa tó jẹ́ wípé, kí ló ṣe àwa Nàìjíríà, Ghana, gbogbo wa yẹn, kí ló ṣe wá? Tọ́dọ̀ tèmi, èyí tójú tèmi, èyí tójú tèmi, ojú tèmi fi rí tàwọn nurses ni pé kó build modern equipment fún wọn. Tó bá ṣe, àwọn èèyàn fúnra ra wọn lọ́ máa dìde ńgbà wọn fẹ́ ṣiṣẹ́. Nígbà tó bá tẹ bá tún ní kó tún kó àwọn nurses míì wá bọ̀, kò sí nǹkan tó máa fi ṣiṣẹ́. Inú ọ́fíìsì wọn gan, wọ́n tún wọ́n fún àwọn èèyàn drip ń bẹ̀.
Àwọn kò ríbi jókòó sínú ọ́fíìsì. Ẹ dé Nàìjíríà, nọ́ọ̀sì àṣì nọ́ọ̀sì, èèyàn tó ń ṣiṣẹ́ nọ́ọ̀sì, alájì, tó bá close, ó ń lọ di ọjà. A ní kọ́mọ̀ nìyẹn ní ọ̀dà kìíní bọ̀. Ṣé tó bá pè ṣe bóyá kó lọlé, kó lọ rest ní, kó gbáradì fọjọ́ kejì. But àwọn kìíní, ṣé wọ́n sanwó gidi fún wọn? Ṣé wọ́n fún wọn ní modern equipment? Alájì, sẹ́mu àwọn tí wọ́n ń lo kìíní yìí sìn, kìíní tó fi ń wo ìfúnpá èèyàn, ẹ mọ eré yìí tó ń lò ní Ghana sìn? Àwọn electrical one ni, àwọn èyí tó yẹ pé tẹ bá tẹ̀ báyìí, machine ó máa operate. But ní Nàìjíríà, mo mọ̀ pé ó ní fúkẹ̀fúkẹ̀fúkẹ̀fúkẹ̀ tó máa ń tẹ̀ yẹn lọ́sìn ń lò, òun lọ́sìn ń lò Nàìjíríà dì sí. I need láti improve. Tá bá improve àwọn medical cares wa, àwọn èèyàn máa dìde fúnra wọn pé àwọn fẹ́ ṣiṣẹ́. Wọn ò ní force wọn, wọn ò ní wá wọn jáde. N tí mo rí ní orí tàwọn nọ́ọ̀sì nìyẹn.
Ok, ẹ já wa lọ
Ká wá lọ sórí ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí.
Wàhálà,
wàhálà, wàhálà, wàhálà. Alájì, ọlọ́mọdé àrí wàhálà.
tá bá Tá bá ti padà dé, ká wá lọ sójú òpó lẹ̀.
Alájì, lágbára Elédùmarè, àní rí wàhálà.
Àmín.
Gbogbo wa ti mọ̀ pé ọ̀rọ̀ Portable ń tiẹ̀, ọ̀rọ̀ Portable.
Wọ́n ló fi release orin jáde ní tiẹ̀.
Ibi tí wàhálà bá wà.
Wọ́n ní tó sì ń gbìyànjú àti sọ ni pé òun dúpẹ́ pé òun ò sí nínú àwọn tí àṣírí wọn jáde. Wọ́n ló wá níwọ̀ jìgàn ẹlẹ́sẹ̀ kan, ẹlẹ́sẹ̀ kan tó ń ẹlẹ́sẹ̀ kan ò jagun ọba, ìwọ náà wọ́n tó bá wọn náà ń bẹ̀.
Alájì, mi ò lè blame Portable. Gbogbo wa mọ̀ pé ibi tí òun ṣáà máa ń retí kí wàhálà kan ṣẹlẹ̀ ni kó lè fi ṣorin. Gbogbo wa la mọ̀, olóòótọ́ ó wà talented, mi lè ní kó wà talented o, àmọ́ bí kí nǹkan ṣẹlẹ̀, ṣé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti VDM, ta ló kọ́kọ́ fi ṣorin jáde? Portable ló kọ́kọ́ ṣorin jáde kí VDM náà tó wọ studio. So Portable máa ń wábi tí wàhálà bá wà ní. Dẹ́mi ò dẹ̀ lè blame Portable pé ó ń sọ̀rọ̀ sí àwọn tó ń sọ̀rọ̀ sí.
Àwọn tó ṣe WhatsApp group.
Àwọn ni wọ́n sọ̀rọ̀ àwọn di igbá kólẹ̀ lójú ẹ̀ náà. Àwọn ni wọ́n sọ̀rọ̀ àwọn di igbá kólẹ̀. Alájì, ṣé irú àwọn èèyàn tó yẹ ká bá nídìí ẹlẹ́fẹ́ ẹlẹ́fẹ́ ẹlẹ́n fight fún justice for Mohbad, ẹ wo nǹkan tó ń ṣe.
Kódà ó fọ́ ni ọ̀rọ̀ yẹn, ó fún yẹn ní ẹ̀fọ́rí.
Alájì.
Bẹ́ẹ̀ ni parọ́ fún ẹ.
Alájì.
Kíní yẹn fún.
Alájì.
Ìyábọ̀ Òjó náà wá dẹ tó sá káàkiri.
Tó ń sá káàkiri.
Wọ́n ní ṣe ló lọ lock comment section yẹn.
Kò sọ ní lock comment section.
Wọ́n nítorí pé táwọn èèyàn ń sọ pé ah, ah, ẹni a mọ̀ gbójú òkun lé òjò ẹni àgbà o.
That is it.
Lọ́jọ́ kan tí Ìyábọ̀ Òjó àti Tonto tí wọ́n lọ sílé ìjọ yẹn náà ni pé mínísítà kan tẹ̀lé wọn lọ síbẹ̀ Tó lọ fún ẹ lówó.
Síbẹ̀. Tọ́lọ fún ya Mohbad.
Bí Mohbad ṣe, ẹ bá wá náírà, ẹ bá wá náírà, àfi bí ẹni tí wọ́n ti kọ́ ní nǹkan tí yóò sọ. Gbogbo ọ̀rọ̀ tí wàá lọ sìn, ọ̀rọ̀ tí wàá mọ̀ ọjọ́ wíwà tí pẹ́ nìkan ní sọ sí ìyá Mohbad lẹ́nu pé kó máa pariwo náírà tó dẹ̀ pọ̀ tó dẹ̀ pọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀.
Alájì, ẹ rí awuyewuye tó tún wá lọ yẹn.
Ẹ Aṣọ ẹ̀jẹ̀ tán ní ìyá Mohbad fọ̀, ṣé náírà ni ó dẹ̀jẹ̀ síbẹ̀?
Ló dẹ̀ jẹ̀ síbẹ̀.
Ìyí tá a dẹ̀ mọ̀ pé ìyá Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ wá náírà kì í ṣé náírà ló dẹ̀jẹ̀ sórí aṣọ tí àwọn fọ̀.
Nísìnyí wọ́n ti divert gbogbo attention wa, torí gbogbo attention wa gan from the beginning, Alhaji, ó ti divert láti gbà tí gbọ́ kéde yìí ti fúnra, ó ti bu, ó ti farẹ̀wẹ̀sì fún wa láti gbà tí coroner tó ti mú gbogbo ẹjọ́ yìí, tó ti give final verdict tiwọn lórí ẹ̀. But ìgbà tí VDM ṣí àwọn kinní ìjáde ń sìn eléyìí sìn, what is the way forward gan lórí ẹ̀ àti mọ̀. But àwọn tá a wá rò bóyá wọ́n ń jà fún justice, Alhaji, celebrity la believe pé bóyá tó bá tiẹ̀ tún kẹ́nu sí, bóyá tún lè bá wa ṣe kinní kan. Celebrity, ẹ wo nǹkan tá à ń bá wọn nídìí ẹ̀.
Kódà ọ̀hún tẹ́ bá gbọ́ pé ó gba ẹnu tán.
Alhaji, ẹ wo ohun tá à ń bá ẹ wo ibi tá a ti ń bá àwọn celebrity táwa la fẹ́ gbé ọkàn lé.
Bá gbọ́ pé Kí nìyẹn gbẹnu tán.
Alhaji, èmi sì ń sọ o, àwọn legal team bàbá, kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe?
Gbogbo wọn náà ti sọ, ṣé báwọn yẹn ti ń sọ náà pé.
Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Gbogbo àṣírí yìí ń tú, àárí any process, àárí any well, bóyá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́n bì kan, wọ́n ní wọ́n ti ń ṣe nǹkan underground in terms of pé wọn ò fẹ́ kí àṣírí wọn máa bọ́ àmì, káwọn èèyàn máa mọ movement wọn. Àmọ́ kọjọ́ nítorí tọ́lọ́run, kọ́ tètè wá nǹkan ṣe, ká tètè ṣe, ká tètè swerve into action, torí tó bá jẹ́ wípé wọ́n ń ṣe iṣẹ́, ó yẹ at least arrest bíi mélòó kan ti yẹ kó wà. Ṣẹ́rí irú kíní ìsìn, kíní bàbá Mohbad ẹ̀ wọ́n ń gbé odidi ìjọba Èkó DPP lọ sílé ẹjọ́.
Lọ sílé ẹjọ́.
Kí ló yẹ Àwọn èèyàn mélòó ló yẹ kí bàbá ti competition sísìn
Wọ́n mọ̀ dáhùn. Kéèyàn lajú kó kéèyàn lajú kó sọ pé ìjọba tó máa dájọ́ lòun fẹ́ gbé lọ ilé ẹjọ́.
ló ń fẹ́ gbé lọ ilé ẹjọ́. Ta ló yẹ kó wá gbé lọ ilé ẹjọ́ sí? Ta ló kí ni iṣẹ́ bàbá ń sìn?
Ìyá Mohbad ní ẹ̀yin lè rán Prime Boy kó lọ gún Mohbad pa. Ṣé ẹni yẹn lọ́ọ̀kẹ́ gbé lọ ilé ọdún náà? Ìyàwó wọn níṣà, àwa là ń rò pé ìyá Mohbad ò gbà tiwọn.
Ìyàwó So kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe?
Ìyàwó wọn níṣà.
Torí níbi tí ó dé yìí sìn, gbogbo public, kì í ṣe gbogbo public, ẹ má yẹn sọ pé gbogbo public, àwọn public míì ti wò ó pé a fẹ́ rí next step bàbá káwa ká tó lè bá wọn dá sí anything again, torí ó ti ń dàbí ìgbà tó yẹ pé tá bá ní pé ká ṣe é báyìí, wọ́n máa block ẹ̀, tá bá ní ká ṣe é báyìí, wọ́n máa block ẹ̀. Ó dà bàbá, ntẹ́ bá fẹ́ ẹ̀yẹ make a move, bóyá a máa lè support yín tá bá ti rí bóyá ọ̀nà wà bí àbọ̀ náà sì bọ́ pé kí general public tún wá dìde pé a fẹ́ ṣe nǹkan báyìí nísìn, ẹni pé àwọn èèyàn ò sọ̀rọ̀ most of kìíní ìsìn, bàbá làwọn èèyàn ń dúró dè pé what is your own way forward right now lórí ọ̀rọ̀ yìí? Because tó bá fi dídá mi sìn, gbogbo àṣírí tó ti tú yìí sìn, bó ṣe tú yìí, ó yẹ kí arrest ti máa lọ báyìí sìn ni, kí petition ti máa lọ lórí every one of them. Mo ṣe gbọ́ pọ́n ti gbé case solo on me, mọ̀ bí wọ́n ti release ẹ̀ or not.
Èmi náà gbọ́ kan gbé.
Wọ́n gbé case solo.
Possibility àti ìgbọ̀gbọ̀ yẹn filẹ̀ àti ìgbọ̀gbọ̀ yẹn filẹ̀.
Gbogbo àwọn people tó ọ̀nà
Kódà ààrẹ ara àwọn tó mú ìmọ̀ràn wá pé Naira Marley, ẹni tó bá ti ń gbé, jẹ́ káwọn ayé máa rí tó bá gbé wọn.
That is it.
Ẹ mọ̀ máa ṣe ní underground.
Ẹ má ṣe anything underground Ok sí ẹlẹ́yìn ṣe underground, Alhaji, bọ̀ ìgbà tó máa tó àṣírí ń sìn, public kọ́ ló tó àṣírí fún ni.
Ọ̀rọ̀ tó ti wà ní ayé.
Ẹ ṣe kú tó under, ẹ kú ṣe kú ẹ kẹ tó àṣírí underground náà. There's nothing like underground anywhere anymore, Alhaji, lórí ọ̀rọ̀ yìí o. There's nothing underground anymore. Lóòótọ́ ẹ fẹ́ kọ́ mọ next movement yín, but ó yẹ ká ti by now, by now By now, ó yẹ kí n ti gbọ́ pé wọ́n ti arrest èèyàn bíi mẹ́fà
Ẹni tó bá ti arrest, ó yẹ kó máa fi. Bẹ́ẹ̀ ni, nítorí pé bẹ́ẹ̀ ni.
lórí case yìí, tó bá jẹ́ pé truly truly wọ́n ní mind àti ṣe case, because to me, Alhaji, gbogbo àṣírí tó tú yìí, everything, lóòótọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàṣírí yìí tú, but is this not another way of diverting so many our attention to so many things again? Because nísìn, ẹ wo ibi tó gbé ti VDM gbà ń sìn, sẹ́mọ̀ ọkàn gbogbo wa tún ti channel lọ pé àṣírí yìí máa tú látàpá bíbá ẹ̀. No, now VDM ní wọ́n ti ní kóun dúró, wọ́n ti wá bẹ̀ òun, wọ́n ti ní kóun gbẹnu dákẹ́ kúrò mẹ́. Nísìn ó tún ti rọ̀, bóyá ó tún ti rọ̀ díẹ̀, ó tún máa rọ̀ díẹ̀ lára àwọn èèyàn lọ. What is the next line of action?
Tó ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé. A jẹ́ pé ká padà wá sọ́dọ̀ ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa. Nǹkan tí ẹ bá ní sọ, ọ̀rọ̀ mẹ́ta la mú wá, ẹ bá wa dá sí i, ẹ jẹ́ àjọ fi òye gbé, kẹ́ ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, níta fi máa mú wá náà ni pé kẹ́ ẹ lè dá sí i.
Bẹ́ẹ̀ni.
Tó ọ̀rọ̀ rèé o, wọ́n ní ọ̀rọ̀ lọmọ létí jẹ. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ náà ni. Tí nǹkan yẹn bá máa yanjú, Ọ̀rọ̀ náà ni.
ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ làlọ́run fi dálé ayé.
Tó a ti ṣojú òpólẹ̀ fún gbogbo àwọn tó jẹ́ àwọn aráalé, látàrí pé tá a bá rí ẹni tó ní ọ̀rọ̀ kan tàbí òmíì láti dá sí lórí nǹkan tá a gbé wá. Ṣe rí, tá a bá ní ká wo bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ, Àwọn èèyàn á ní Ọlọ́run nìkan ló lè ṣàánú.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ kó ló fẹ́ wá ràn wá lọ́wọ́. Ṣé bí àwọn èèyàn náà ló máa rán?
Bẹ́ẹ̀ ni.
Bíjọba ilé bá ṣe tiẹ̀ tó bá kúrò ńbẹ̀, ìtẹ́ kan máa rí ni pé ó ti ṣe ìlú le o. Tí mi bá tó máa dé, ìlú tó máa le jù títẹ̀ tó kúrò lọ.
A tún le jù lọ.
Tí mi bá tó máa dé, ẹ̀tún rí pé ó tún le jù. Ah. Tó a ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yà ara lé níwọ̀nba yìí tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ lásìkò kó tó di pé bóyá máa sọ pé a fẹ́ dá ètò dúró. Because mo rí pé gbà mí wà, ẹlòmíràn máa ń fẹ́ dúró dẹ nìkan. Mrs Abraham ìlọ nìkan ni mo rí pé wọ́n máa ń fẹ́ dúró dọwọ́ the end. Ẹlòmíà wá rò pé jẹ́ kí n dúró díẹ̀, jẹ́ kí n dúró díẹ̀, jẹ́ kí n dúró díẹ̀. Ibi tó bá ti dúró, nǹkan kan máa gbọ́ ni pé ètò ti parí.
Ètò ti parí o, wọ́n á máa pè wá lẹ́yìn ètò.
So a ti ṣí ojú òpó lẹ̀ báyìí o fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aráalé ẹ̀, kó tó di pé bóyá máa sọ fún ipa fẹ́ kó gbá ètò ńlẹ̀ tó díje babjé.
Bàbá, so lọ́dọ̀ tèmi o, nípa ti Portable o, ojú tèmi fi rọ̀rọ̀ Portable, èmi ò blame Portable. Àwọn tí tọ́já gbà yà.
Hello ma.
Hello.
Hello ma.
Alhaji.
Yes ma.
Ṣé ẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín ma.
Àgbọ̀ ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ ra sà, Alhaji, ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú àtàárọ̀.
A wà nìyẹn mọ́ mi.
Jídé bá sùn.
Yes ma.
Ẹ ṣe pọ̀.
Sáànù wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe àdúpẹ́. Yes sir.
Mo fẹ́ kẹ́ bá a lo ìṣẹ́jú 10 yẹn kó balance, 10 minutes to balance.
Yes sir. So ohun tí mo fẹ́ sọ ni pé a kú oríire ti great grandma náà again.
Yes
Ti mọ́mí Lọ́lí Mama. Ọlọ́run àtúnjẹ́ kan ṣe púpọ̀ ní lẹ́ẹ̀kan sí adẹ̀kí Lọ́lí Mama náà.
Yes, ma. Àmín.
Rírí ṣe wọn ò ní dúró, iná ò ní tánwó wọn ò lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Àmín o.
Àwa náà lè san fún great grandma ò lágbára Ọlọ́run lọ́nà àyè lọ́nà ìyanu.
Àmín.
Àmín ma.
So nǹkan tẹ́ gbé wá, Jídé Babs ti sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀, even though ṣe mọ̀ in between mo busy, but mo gbọ́ àwọn nǹkan tó ń sọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ ní Alhaji ni pé gbogbo issue tẹ́ gbé wá ti Ghana táwọn èèyàn ń protest wípé wọ́n pa àwọn aráàlú, àwọn ọmọ Nàìjíríà and all that. Number two ni pé ẹni táwọn nurse. Number three òun ni ti Portable, pé chat group, ọ̀rọ̀ ti Mohbad. Alhaji, mo máa ń sọ, kò sí nǹkan tá a bá ti gbé wá tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà ni, ó ti wọnú ara wọn. Ẹ̀yin ẹ wo gbogbo nǹkan tẹ́ là sílẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ lórí aráàlú ni.
Ó ti wọnú ara wọn.
Ìkíní, ẹ sọ̀rọ̀ nípa báwọn Ghana bọ́n ṣe ń protest pé wọ́n àwọn èèyàn kidnappers, wọ́n ṣe oríṣiríṣi tí àwọn Nigerian tó ń fi àwọn aráàlú àwọn ṣe. Alhaji, kí ló fà á? Ṣé tí ìlú wa bá dáa, ṣé irú à máa ṣẹlẹ̀? Dẹ̀ tó a bá tiẹ̀ sọ pé ìlú wa dáa, ìyẹn ò míì pé káwọn èèyàn máa lọ kó má káàkiri. We all have right to freedom, freedom to movement. Àwọn èèyàn míì ń lọ, wọ́n lọ kàwé ní Ghana, àwọn ẹlòmíì lọ káyé kí ọ̀làjú tó dé. Àtayébáyé làwọn èèyàn ti ń káàkiri, wọ́n ti ń ṣe, wọ́n ti ń rìnrìn àjò, whether on tourism, on business trip or anything, ṣe understand? But tí wọ́n ní tí ìlú bá da bí ìgbẹ́ ni oko ṣe máa rí, àbáwọn làwọn àgbàlagbà ṣe máa wọ́n ṣe máa pa òwe yẹn.
Bí ìlú ò bá dáa.
Ẹ̀hẹ́n, wípé kì í ṣe pé káwọn èèyàn tiẹ̀ máa ń rìnrìn àjò. Ṣe bí Ghana lẹ́yìn náà wà tẹ̀lé ń ṣe dáadáa yìí, ṣe understand? Ó dẹ̀ ní nǹkan tó gbé yín lọ síbẹ̀ tẹ́ fi wà ń bẹ̀. Wọn ò déjọ́ tẹ́ dẹ̀ ti débẹ̀ àárí pé kán sọ ìsọ bàjẹ́ kan nípa yín. But tó bá jẹ́ pé Nàìjíríà tá a bá dúró lórí ẹsẹ̀ wa pé àwọn nǹkan àìṣedéédé tá à ń rí kó tó di pé àwọn aráàta wọ́n wá ń kàn wá lálébù ẹ̀, tá a bá ń káràmásìkí mọ àwọn nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. If Ghana can, ṣebí ńgbà táwọn Ghana náà wà sọ́dọ̀ wa, ti sọ ṣáájú, Ghana must go, àgbà wọn tẹ̀ náà. Ìgbà tó yá, àwọn aráàlú pariwo pé àwọn Ghana bóyá àwọn ò jẹ́ káyọ̀ àwọn Nàìjíríà ríṣẹ́ ṣe. Ghanaians mélòó lẹ rí mọ́? And in those days, nígbà táwọn Ghana wà Nàìjíríà, àwọn ilẹ̀ máa rí tó ń ṣiṣẹ́ teaching. Kò síṣẹ́ kan ò lè ṣe, kò sójú títì inú iṣẹ́ kan ṣe, because wọ́n wọ̀ páwọn ò lọ jalè, káwọn lè mú ọwọ́ dẹ́nu ni. But what we are saying is that gbogbo ètò mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ gbé wá lọ́sàn-án òun ni pé ó dá lórí ìjọba Nàìjíríà àti àwọn aráàlú. Tí àwọn aráàlú bá ń ṣe nǹkan tí ò dáa, kí ni ìjọba wa ń wò? Ṣé aráàlú kan máa lágbára ju ìjọba lọ ni? All over the world, nǹkan tó fi ń pè wọ́n níjọba nìyẹn.
Kì í ṣe pé a kàn ń ṣàdédé sọ pé government, government. Ó nídìí tá a fi ń sọ pé ìjọba. Àwọn aráàlú náà níjọba, but gbogbo wa kọ́ la máa wà lórí àlééfà yẹn. Gbogbo wa kọ́ ni a máa ní agbára láti pàṣẹ. Ìyàtọ̀ àwa àti ará àti ìjọba nìyẹn. Now, ńgbà tí aráàlú bá rí nǹkan tí ò dáa, tá a bá ń pe àkíyèsí àwọn ìjọba sí, tán ò dá wa lóhùn, kí la expect pé kó ṣẹlẹ̀? Àbí tí àwọn ìjọba náà tó bá rí nǹkan tí ò dáa, tó máa ń pe àkíyèsí àwọn aráàlú sí, táràlú náà dáhùn, kí la expect pé kó ṣẹlẹ̀? Ẹ wo àwọn nọ́ọ̀sì tó sọ pé àwọn need more nurses. Ó dà, ṣé sí Nàìjíríà bá da, ṣé gbogbo àwọn human resources, àwọn doctors wa tó ń kúrò ní Nàìjíríà, ṣé wọ́n máa lọ tó tó yẹn ni? Ṣebí lára ẹ̀ náà fi kan àléébù bá Buhari pé wọ́n sọ pé àwọn èèyàn jápa, àwọn èèyàn jápa, pé ọmọ Nàìjíríà kan náà ló jẹ́ dókítà Buhari ní London tó ti lọ gba treatment náà, pé Nàìjíríà náà ló ń tọ́jú ẹ̀mí tán wà. Tí yẹn ò bá jápa, báwọn ṣe máa treat ẹ̀? The same thing náà ní ti ọ̀rọ̀ Portable, Alhaji Portable tó ń kọrin, tó sọ pé a lè máa sọ pé bóyá ìsọkúsọ, àbí pé bóyá pé maybe appearance or whatever, pé nǹkan kan wà lára ẹ̀, bóyá táwọn òun náà dẹ̀ láwọn fans tiẹ̀, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹni tá a rò pé kò lè sọ tọ̀rọ̀, ó tọ̀rọ̀ á jáde lẹ́nu ẹ̀. Ó tọ̀rọ̀ á jáde lẹ́nu ẹ̀. Ok, kí ńgbà tí ṣé ọmọdé gan tó bá gbé ọmọdé jókòó, nǹkan tá a ti ń fàjẹ́ fún láti bí ọdún 2, tó bá di September àpọ́dún 2. Aláàjì Jídé Bàgbé sọ pé kí ni àwọn ìjọba wa ń ṣe tó ń swing into action? Tó o bá dẹ̀ gbàgbé, Aláàjì, mo máa ń sọ pé if you are not careful, we don't pray for violence, but ibi tí ọ̀rọ̀ Mohbad ń lọ, tí ìjọba Nàìjíríà ò bá careful, nǹkan tó máa dá sílẹ̀, apá àwọn lè má kà. I know that pé àwọn tó ń jà yìí, wọ́n wà selfish àbí wọ́n wà self-centered, but it is the right thing to do because language táwọn ìjọba wa tó understand nìyẹn. Ẹni tí ò bá yàn gbélé, ó ní effrontery, ó nínú ilé ni Mohbad kú sí. Àwọn tó wà níbẹ̀ gbà tọmọ yẹn dákẹ́ ní last moment yẹn, wọn ò sọ nǹkan kan.
Àwọn lọ hospital ló Àwọn lọ hospital ló kú sí.
Ẹ̀dẹ̀ ń wò wọ́n. Aláàjì, ìkànnì yẹn o, ẹ má gbàgbé pé ńgbà tí Wùnmí ń ṣe media tour tó ń lọ káàkiri, ibì kan ó ní "The night my husband died." Tí bàbá Mohbad, ẹ lọ wò ó, ṣọ́ọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni.
So you will see then àwọn tó jẹ́ pé a gbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò pé àwọn lọ́ọ̀yà wa kán lọ fight case yìí, kí ni iṣẹ́ tí wọ́n ṣe? Kí ló ń bring out? Ṣé wọn ò sí ń bẹ̀? Wọn ò sí ń bẹ̀ ni wípé ok, kí ni àwọn nǹkan ìwádìí tó ti ṣe? Bàbá Mohbad láwọn bá àfáà ń bẹ̀, àwọn bá lọ́ọ̀yà ń bẹ̀. Ǹjẹ́ wọ́n pe àfáà yẹn wá pé kó wá jẹ́jọ́? Ǹjẹ́ wọ́n pe lọ́ọ̀yà yẹn wá pé kó wá jẹ́jọ́? Àti sọ pé kán dá ẹnì kankan lẹ́jọ́. If you call a place coroner inquest a fact finding court, kí ni àwọn fact tán mú wá fún wa? Ìgbà tí bàbá Mohbad sọ pé báwọn ṣe wọlé, àwọn wọlé láti kitchen, àwọn rí duvet tó soak fẹ́jẹ̀, kí ni àwọn lọ́ọ̀yà wa, kí náà ṣe fún wa? Báwo náà ṣe follow issue yẹn up? Ìgbà tí dókítà àdúrà sọ wípé ẹni tó bá lóun rí ẹ̀gbọ́n òun after 12, kí ni nǹkan tó ṣe? Kì í ṣe pé torí pé àwọn kan ti wá jẹ́jọ́ ìgbẹ̀lẹ́jọ́ mọ́ sí, kí ni follow up, kí ni interrogation kan tó ṣe pẹ̀lú ẹ̀? Àwọn fact táwọn kan mú jáde nínú ẹjọ́ tó sọ, kí ni nǹkan tó ṣe pẹ̀lú àwọn fact yẹn? Nothing. Ẹ wọ́n allege pé torí pé a ti rí nísìn pé láti ilẹ̀ adẹ̀ ti ń sọ, even kí VDM kó tó fi chat kí ni wọ́n hàn wá pé wọ́n yí lé nọ́ọ̀sì lé lórí ni, because common sense demand pé ẹni ibi tí Mohbad ń gbé Lẹ́kí, ẹ lè sọ pé ẹ̀rọ hospital, ẹ lè sọ pé ẹ̀rí pharmacy tẹ̀tì ẹ̀ ti sọ pé òkè pharmacy tó wà registered, tó dẹ̀ pé wọ́n tó bá tiẹ̀ ṣe nǹkan, wọ́n lè back ẹ̀ up pé òkè pharmacy àwọn ní license láti sọ pé kí nurse àwọn kó ṣe báyìí, kó ṣe báyìí. Ẹ gbé lọ síbẹ̀, ẹ wá lẹ pé nurse, ẹ ní spending pé nurse tí ò sí nílé, and àwọn èèyàn jókòó sí coroner inquest, àwọn legal team wọ́n dẹ̀ ń gbọ́, and you cannot argue that case pé "Excuse me, objection, my lord. This is the tips of the iceberg." What common sense does it make for someone that does not reside in Nigeria kẹ́ máa sọ pé ń dúró de pé kó wá treat ẹ tó wà ní Nigeria, and you have to wait for 24 hours? Aláàjì, ṣé tó bá yẹ pé ọmọdé, ọmọ òkókó ni Mohbad, ṣé wọ́n á sọ pé àwọn dúró dè ẹ? Wọ́n á da negligence lórí nurse. Where is that done? Àwọn wo ló fún nurse ní agbára? Àwọn wo ló consent pé kàn pé nurse? You did not look into that.
But we all know that it's a child's play. We know it's a conspiracy, it's a cover up, and all of this is the obstruction of justice. And up till now, pẹ̀lú gbogbo àwọn tips, ẹ̀rí tí VDM tún gbé jáde gẹ́gẹ́ bí Jídé Babs ṣe sọ, we have not seen them swing into action. But Alhaji, ẹ lọ kọ sílẹ̀, ẹ rí spontaneous action àwọn aráàlú pé ìgbà tí Ọlọ́run bá sọ pé òun dé, ẹnìkan kọ́kọ́ ló máa jẹ́ leader. We will come out at the same time. But bá a ṣe ń sọ, èmi mọ̀ pé VDM ó máa ṣì, ó máa tú koko, ó máa túṣu dé sàlẹ̀ koko. Kò sẹ́ni tó lè stop ẹ̀. Ó wò ṣe wọn ni.
Pé bóyá ó ń wò wọ́n ni.
So ẹ má jẹ́ ká judge ẹ̀ pé bóyá wọ́n ti gbowó fún àbí pé wọ́n fẹ́ silence ẹ̀. Wọ́n silence ẹ̀ o. Òun tó jáde, ó ní reason tó fi jáde. Tó ò bá jáde kó sọ fún wa pé bóyá àwọn kan tí wàá bá wa ń kọ́, kí la fẹ́ ṣe? A lè má mọ̀, a kàn máa speculate náà ni. But it's going places. Bible sọ pé ìbùkún ni fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe. The guy is using wisdom. Let's wait and see. Ọlọ́run á dẹ̀ fún ṣe, á fún gbogbo àwa náà ṣe, àní kábàámọ̀. Ẹ máa bẹ́tò lọ sàn.
Àmín. Ẹ ṣé gan ni màá sànù wa.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe sànù wa, 10 minutes yẹn wọ́n lù dáadáa. Tó ẹ̀yin aráalé, a sọ fún yín pé a fẹ́ kó di ọwọ́ ìgbà tá a bá láti lọ lé kó wá máa dọwọ́ rọ́ṣìn. Àwọn èèyàn míì tá a bá ti dágbére tán, wọ́n sì mọ̀ pé wá. A ti sọ fún yín pé aṣojú òpó lẹ̀ báyìí fẹ́ tó bá ní nǹkan tó fẹ́ dá sí, sódà kò ní di pé ìgbà tá a bá parí tán wá ní ẹ̀ẹ́dẹ̀ bá dẹ̀.
Mo kí gbogbo ilé o.
Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o, Aláàjì, mo kí yín o, DJ Bajé.
Bàbá.
Ayé bọ̀bọ̀.
Yes ma.
DJ Ọ̀gánà.
Ẹ ẹ̀rọ máa gbóhùn sókè, ẹ̀rọ máa gbóhùn sókè kan lè gbọ́ yín.
Mo kí gbogbo yín lápapọ̀ o.
Ẹ ṣeun mọ̀ Mọ̀yé Èkìtì.
Mo dẹ̀ kí gbogbo àwa bí kí H Radio pápátá láìkẹyọ kan o.
Yes ma.
Mo kí ìwà olóríire àná o.
Yes ma.
Àgbà yín kalẹ̀ o.
Àmín, àmín.
Èyí lè máa ṣe lọ́dọọdún o. Ọmọ náà tó gbé yín sáyé náà tó jẹ́ káyé mọ̀ yín, lágbára Ọlọ́run, ayé ò ní faṣọ iyì mọ́ yín lára ya o.
Àmín.
Àmín o.
Àmín.
Àmín.
Ọmọ ẹni láṣọ iyì ẹni, lágbára Ọlọ́run yá wa, ayé ò ní faṣọ iyì yín ya o.
Àmín o.
Jíngí yín tẹ́ fi ń wòran, tẹ́ fi ń ríran, ayé ò ní fọ́ o.
Àmín.
Lórí ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní kí n kọ́kọ́ mu lórí ọ̀rọ̀ àwọn nọ́ọ̀sì tán ló jápa. Wọn ṣe ní jápa. Ó kàn jẹ́ pé ṣé ẹ rí àwọn náà tó ń jápa náà síbí yìí, ẹlòmíì á ti débí, iwájú ò ní ṣe é lọ, ẹ̀yìn ò ní ṣe é padà sí. Wọn ní nǹkan tó ń fèsì níbí yìí. A kàn ń gbọ́ pé owó Amẹ́ríkà, owó Amẹ́ríkà, owó Amẹ́ríkà ní gbogbo wọn ń lé wá bíbẹ̀ tí wọ́n mọ wọn nìkan tó wà lẹ́yìn ọ̀fà wọn lójòjé lọ.
Ó jòjé lọ.
Tó bá dẹ̀ wá jẹ́ pé a ní ìjọba tó dáa ní Nàìjíríà, ṣé owó tó ń san fáwọn pípù yẹn, ṣé ó tó wọn ṣe anything ni? Lẹ́yìn tíṣà, ó yẹ kó máa gbowó gidi, nọ́ọ̀sì àti dókítà ló yẹ kó tẹ̀lé. Àwọn tí àwọn wọ́n rè èèyàn tó jẹ́ pé primary six péré ló kà láwọn tó wà ní House of Assembly àti House of Representatives, tó jẹ́ pé àpò ṣakaná fi ru owó wálé lóṣooṣù, tó ṣe ṣí àná lọ́nà mórí ara wọn bẹ̀ àjàkú àkátá. Ẹlòmíà gbé pépà dání bẹ́lẹ̀ ẹ̀sùn lọ, tó ṣàwọn ló ń jowó Nàìjíríà. Àwọn tó jẹ́ pé wọ́n forí kàwé tán, fọrùn kàwé tán, tán ṣiṣẹ́ gidi, tán ṣiṣẹ́ wọn takuntakun, wọn sanwó gidi fún wọn. Ìwọ̀nba tán tó ń san fún wọn, wọ́n tó fi ń pọ́n wọn lójú ni. Mo ti sọ láì ṣe pé wọ́n ṣe àwọn olórí Nàìjíríà yẹn bí ṣe táwọn Ghana tán ṣe ṣe olórí wọn, kò sọ́jọ́ tí Nàìjíríà yẹn lè dá. Wọ́n ń lo bẹ̀, wọ́n tún fi ń lé ọmọ wọn lọ́wọ́ ni. Ó dìgbà tí gbogbo ọmọ Nàìjíríà tán bá ti jí lápapọ̀ lójú oorun wọn tó ń sùn, tán kọjú ìjà sáwọn olórí. Àwọn tán ń da ilé ayé rìbárìbò rí péréte mà ní wọn. Wọn máa pé 1 million. Ọmọ Nàìjíríà, ẹ mọye millions tó ṣe ni, tó jẹ́ pé àwọn kan náà ló dẹ̀ kóra wọn jọ tán dà yàn láàmú rìbárìbò, tó jẹ́ pé ìbọn náà fi halẹ̀ mọ́ èèyàn káàkiri, tán fìbọn tán fi kó gbogbo ayé, tán fi kó wọn láyà jẹ. Àmọ́ pé ọlọ́ọ̀lọ́ba alágbára tó gbàgbára lọ́wọ́ alágbára tó fagbára ń fìyà jẹ. Lórí ọ̀rọ̀ Portable, ṣé Portable tẹ̀ ṣì wà láyé níná?
Ó wà ń bẹ̀.
Èmi ò mọ̀, ṣé èmi mọ̀ pé ó nìkan tó lè fẹnu rọ̀ lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì.
Òun náà ló tún ti bẹ̀rẹ̀ báyìí, òun náà ti gbẹnu sí ọ̀rọ̀ àwọn oní WhatsApp, ó ti ṣorin fún wọn.
Ṣé wọ́n jáwé ìjókòó jẹ́ fún ni ná? Torí gbogbo làlà kókó fẹ̀fẹ̀ lẹ́nu ọjọ́ 3 ó rọlẹ̀ díẹ̀. Nǹkan tí ò kàn jẹ́ ká rọ̀rọ̀ ẹ̀ sọ ni pé ọ̀rọ̀ àlùwàṣà tó sọ sí Mohbad ìgbà tó ṣe kú yìí, ó kọ́kọ́ sọ̀rọ̀ dáadáa, ó kọ́kọ́ sọ̀rọ̀ dáadáa, ó tún wá fi só kékeré kan, ó fi bàdí jẹ́. Ṣùgbọ́n tó bá dẹ̀ sọ pé òun náà tó fẹ́ darapọ̀ mọ́ àwa tá a wá justice náà, kò tí ì lè tìjú. Àwọn yẹn afẹ́fẹ́ ti fẹ́, gbogbo àgbáyé ti rí fùrọ̀ wọn láwọn gúrùpù wọn tán ni wọ́n dá eléyìí tí Ìyábọ̀ Òjó ti fi ń bẹ̀bẹ̀ kiri yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé eléyìí tán ti sọ tẹ sílẹ̀, ṣé ó lè kó padà sọ sẹ́nu Very Dark Man?
Láíláí.
Gbogbo ayé ti gbọ́, wọ́n ti mọ nǹkan tán ṣe tí náà tán kó ná mọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé ti gbọ́. So kò sí ọṣẹ tó lè fi wẹ́ra wò.
Kò sí o, kò sí.
Kò sí, kò sọ́ṣẹ kankan. Ìyábọ̀ Òjó àtàwọn gúrùpù ẹ̀wọ̀n yẹn, kò sọ́ṣẹ tán lè fi wẹ̀ kan mọ́mọ́. Wọ́n ní ìbàjẹ́ ọjọ́ kan kò tán lẹ́gbẹ̀rún ọdún.
Bẹ́ẹ̀ni, Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Ìyẹn 20 ọdún ni àdẹ̀ máa gbòòyàn lọ́wọ́ fẹlifẹli, ọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn tí mọ̀ràn tán dábàá ẹ̀, wọn tí mọ̀, wọn á tó mọ̀, á tó yé wọn. Lórí ọ̀rọ̀ àwọn Ghana tẹ́lẹ̀ wọ́n lé ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ṣé kò ṣáà dọ̀dọ̀ yín o?
Kò dọ́dọ̀
Torí ẹ̀yin ní Ọlọ́run ní jẹ́ ó dọ̀dọ̀ yín.
Àmín o.
Tán bá tiẹ̀ ń lé, tán bá ń lé ọmọ Nàìjíríà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹbí àwọn fúnra wọn ló jà fún ìlú wọn, tán gbára wọn lọ́wọ́ ìjọba nini lára. Kí ló dé táwọn ọmọ Nàìjíríà náà ò lè gbérù gbèsè táwọn náà ń gbé kán fi gbára wọn lọ́wọ́ àwọn ìjọba amúnilẹ́rú, ìjọba ìlú aríre má ṣe, ìjọba asọ́nidèrò èyí, ìjọba Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. And then kò síbi táwọn ọmọ Ìgbò bá lè wà, wọ́n máa ń babẹ̀ jẹ́ ni, wọ́n máa ń babẹ̀ jẹ́ ni. Àwọn Ìgbò kẹ̀dẹ̀rẹ́, orúkọ Nàìjíríà náà jọ fi ń pe gbogbo wa papọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn aláṣebàjẹ́ tó ń kò yàbá bá àwọn tó kù lára. Bẹ́ẹ̀ gbà wọ́n sílé yín, bẹ́ẹ̀ gbà wọ́n sílé yín, ẹ dàrú. Bẹ́ẹ̀ bá wọn ṣe bísínẹ́sì papọ̀, ogun ni. Tẹ̀yìn pẹ̀lú ọmọ Ìgbò, tẹ́ bá jọ ní ṣọ́ọ̀bù sí street kan, tá bá ti mọ̀ pé rajà síbẹ̀, àwọn láwá fọ́ ṣọ́ọ̀bù yín, wọ́n wá fọ́ ṣọ́ọ̀bù yín ni. Tẹ́ bá tún lọ yáwó lówó again, tẹ́ bá tún padà lọ rajà síbẹ̀, wọ́n á fọ́ ṣọ́ọ̀bù yẹn, wọ́n á tún padà wá fọ́, wọ́n á make sure pé wọ́n lé yín kúrò láàrin wọn. Òun náà fi gba bísínẹ́sì mọ́ àwa Yorùbá lọ́wọ́ tán yìí, tó jẹ́ pé ṣebí gbogbo bísínẹ́sì táwọn Ìgbò ń ṣe nísìnyí, ṣebí ọmọ Yorùbá ló ń ṣe bísínẹ́sì wọn tẹ́lẹ̀. Wọ́n ṣe wọ àárín wa bẹ́lẹ̀ báyìí, kán jalè, kán wá fọ́ ṣọ́ọ̀bù yẹn, òun la fi ń fi bísínẹ́sì yẹn sílẹ̀ fún wọn. Wọn dẹ̀ ní fọwọ́ kan ṣọ́ọ̀bù ara wọn. Wọn ní fọwọ́ kan ṣọ́ọ̀bù ara wọn. So nǹkan tó kàn yẹ káwọn ọmọ Ghana yẹn ṣe, àwọn ọmọ Ìgbò tó wà ń bẹ̀ ló yẹ kán lé wọn, kán padà sílùú wọn, kí gbogbo wọn náà lọ tún ìlú wọn ṣe, kán padà sílùú wọn. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ni wọ́n. Wọ́n yẹ lẹ́ni tán gbé láàrin èrò láwọn ọmọ Ìgbò yẹn.
Òótọ́ ni.
Ẹ wo Amẹ́ríkà tá a wà yìí, àwọn náà ló ṣe yahoo yahoo, tán ṣe yahoo yahoo níbí, tán ṣe gbájúẹ̀. Tẹ́ bá kó yahoo yahoo bíi 100 ìjọba ẹ̀, agídí lẹ lè fi rí Yorùbá 20 mbẹ. Ìgbò á pé 80. Bó ṣàmúrọ̀bà náà ni, bó ṣàmúrọ̀bà ni. Tẹ́ bá kó wọn, Ìgbò lápọ̀jù nínú wọn. Kẹ́ bá mú àmúrọ̀bà 10, Ìgbò á ṣe 9 nínú wọn. Ọ̀nà tán dẹ̀ gbà ń lówó wọn nìyẹn, ọ̀nà tán gbà ń lówó tán bá ti ṣe oògùn owó, wọ́n á ṣe àmúrọ̀bà.
So àwọn ará Ghana yẹn, à ń pàrọwà sí wọn, kán máa lé ẹlẹ́yà míì. Àwọn Ìbò tó ní wọ́n lára yẹn nìkan lé. Àwọn nìkan lé, kán gbọ̀nà ìlú wọn lọ. Adúpẹ́ lọ́dọ̀ ọlọ́ba, ojú àwa Yorùbá, ojú wa ti ń là ní tiwa. Nígbà tán Lagos no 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 no, àbí báwo náà ṣe sọ?
No man's land.
Ṣe no man's land ní ṣebí orí àwa Yorùbá sísùn tá à ń sùn tẹ́lẹ̀ nísìnyí àti ń jì. Ẹbí gbogbo street tán forúkọ wọn ṣe lẹ́kọ̀ọ́ nìsín, wọ́n ti ń yọ orúkọ wọn dànù, wọ́n ti ń yọ orúkọ wọn dànù. Àdẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe ká kan àwọn ìlú míì lẹ́yìn tí kò. Aláàjì, ẹjọ́, ìgbésẹ̀ wo ló kàn lórí ọ̀rọ̀ Mohbad báyìí ká tẹ̀dẹ̀ mọ́ bí tá a ń lọ?
Ẹ òun náà ni a sì ń tọ́, à ń tọ́ pínpín káàkiri, à ń tọ́ lọ náà ni a fi tó yín létí, a sì ń trace gbogbo ẹ̀, à ń tọ́ pínpín náà ni.
Ok, ẹ pètò.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Èmi nìyẹn o, ẹ máa bètò bọ̀ kẹta wá kí ìyá wa o.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́.
Yes ma.
Ẹ ṣé gan wọn.
Ah, wọ́n ní abáwọn kí ẹ lọ́lẹ̀ màmá.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Ẹ kọ́lẹ̀, Alájí.
Tó ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀.
Ní ìgbóhùn ẹlẹ́gbọ̀n àgbà lánàá.
Ẹ bóyá wọn bí sí ni.
Àkúṣe àtàrọ̀.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o. Bí Rábì mo kí yín o.
Mo kí wọlé kí.
Ẹ lóòótọ́, mo wish láti pè bọ̀ àná yẹn ojú dí. Mo busy, ẹ má bínú.
Ẹsẹ̀ náà dúró.
Ẹ ṣé gan. Mo kí gbogbo ilé, mo kí ìyá ẹgbẹ́ wa, Queen Lọlé Mama, Pretty Lọlé Mama, ìyá rere.
Yes, sir. Ìyá rere.
Mo dẹ̀ kí Sal.
Bẹ́ẹ̀ ni.
Mo kí Sam mi àti mo dẹ̀ kí màmá mi, grandma fi, mo kí Alóde, mo kí màmá Èkìtì. Ah, mo wo program lánàá, mo rí pé ẹ̀gbọ́n Benjamin, àwọn náà wọ́n wọlé lánàá, ó ti pẹ́ díẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n wọlé lánàá.
Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí everybody. Alhaji, mo kí yín o, mo yín lọ́gọ̀ ẹnu, mo kí yín, mo kí yín.
Àwa nìyẹn.
Ah, so mo kò pẹ́ tí mo join radio, but mo gbọ́ táwọn ìyá mi ti sọ, mo ti pick, but mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ìyá mi lánàá, lọ́lí màmá, torí mo gbọ́ ohùn wọn gbà tí mo wo program yẹn ní ilé tá a wà lánàá. Mo fẹ́ mú un láti mo sọ pé whenever tí ìyá ẹgbẹ́ bá ti pè, èmi máa ń pick àwọn point dáadáa nu ọ̀rọ̀ submission wọn. So ọ̀rọ̀ máa tẹ́gbọ́ lánàá tó ń sọ life experience ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn move mi gan. Ibẹ̀ mo fẹ́ lọ. Ṣe rí inú industry tẹ́yìn wo Nàìjíríà, mímọ̀ bí ó wà ní Ghana bẹ́ẹ̀, but ní Nàìjíríà, inú music industry or film industry, ẹni tí wọ́n ń sìn lábẹ́lẹ̀ ó deep kọjá nǹkan táwa ń rí lọ. Mo sọ̀rọ̀ ẹ láì bí some months ago nípa Dagrin. Ṣẹ́rí tí upcoming artist bá ti wà tó ti ń pick bọ̀, wọ́n á lọ wo sàkún ọmọ yẹn pé, ah, in the next 2-3 years, tá a bá fọmọ yìí lẹ̀, gbogbo àwa tá a rò pé àárín ní báyìí, a máa kó gbá wọlé, a máa kápò tí wọlé ni. Wọ́n á dẹ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ rú àwọn ọmọ yẹn. Ṣèbí Dagrin, ìgbà tí Dagrin ṣe tó pick, gbogbo àwọn tó jẹ́ Yorùbá rapper ńgbà yẹn nínú music industry, gbogbo wọn lẹ́sẹ̀ wọ́n ń gbọ̀n jìnnìjìnnì. Kí ló ń ṣe fọmọ yẹn? Wọ́n plan fún un. Ṣèbí Maxima, Nissan Maxima tó ń ṣe fún the president fọmọ yẹn, ọmọ yẹn ò lò pé 2 weeks now. Maxima yẹn ló pa. Same thing ọ̀rọ̀ Mohbad yìí. Wọ́n ti rí ibi tí Mohbad ń lọ, wọ́n ti rí future ọmọ yẹn, wọ́n ti rìn sí, wọ́n ti rò pé tọ́wọ́n bá fọmọ yìí lẹ̀ in the next 2-3 years, ah, sí àwọn ìtàn ló máa jẹ́ lọ́dọ̀ ọmọ yẹn. Òun ni wọ́n ṣe yẹn. Ìjọ tó lo show yẹn, plan show ni show tó ń ṣe fún ẹ, because how could someone go to a show láti show wálé tí òun ṣòun nìkan lọ pèsè ṣùgbọ́n pé oríṣiríṣi artist ló wà show yẹn tí a lè rí fídíò show yẹn to date, bó tẹ̀ yẹ pé 3 or 4 seconds of that show, bẹ́ẹ̀ gbà tí Mohbad perform ni o, bẹ́ẹ̀ gbà tí Zlatan perform ni o, bẹ́ẹ̀ gbà tí Obi Cubana, Obi Chief Priest tó ná ọ lówó ni o, kò sí ẹnì kankan tó ní caption fún ẹ iṣẹ́ show yẹn lọ́wọ́. Bí ẹ ti mọ̀ pé plan show ni show yẹn. Now, talking about ọ̀rọ̀ Nàìjíríà tí mo ká mọ́ Ẹ̀yẹ́ Èkìtì lẹ́nu, mi mọ topic tẹ̀lé, mo ṣáà mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà làwọn kọ́ sọ nípa pé ó yẹ káwọn tíṣà àwọn doctor kan máa gba huge amount of salary, which is true. But mẹ́ka ti bì kan wò ṣẹ́ni àwọn tó ń darí Nàìjíríà, wọ́n ti sóògbé èṣù mi. A kàn ń rí fẹ̀rífẹ́rẹ́ àwọn là ń wò, deep down wọn àmọ́. Ṣé mo pé recently ni bàbá kan jáde tọ́láwọn bíbèjì fún Ọbásanjọ́?
Bẹ́ẹ̀ni.
Now, láti ìgbà tí ìyá yẹn ti lóyún, from the day of conception títí ìyá yẹn ti bímọ, títí tó fi dèní tí ìyá yẹn fi ní problem, tó fi ní partial stroke, ẹ jẹ́wọ́ kí bàbá Ọbásanjọ́ ò wẹ̀yìn wò rántí ìyá yẹn, òun dẹ̀ ló fún lóyún. Now, ìyá yẹn tún wà no problem, ìyá yẹn tún jáde wá, ó tún wá sọ lórí rédíò pé nǹkan bá bàbá yìí lòun pass through, lágbájá bàbá yìí ni bàbá àwọn ọmọ òun o. Bàbá yóò tún fẹ́yìn pé kó tó àṣìṣe gẹ́gẹ́ bí ìyá òun, bí ó tẹ̀ ń ṣe legitimate wife, pé legal wife ẹ̀ bọ̀, ó bọ̀ fún ẹ. Ṣerú àwọn yẹn lẹ expect káàánú ará àta tí wọ́n ti ẹ̀ bá lò rárá, tí wọ́n ò rí rí kó jọ lójú? Wọ́n kókó fẹ́ àwọn tó ń darí wá Nàìjíríà, nǹkan tí wọ́n face lábẹ́lé, challenges tó wà lábẹ́lé wọn tí wọ́n ti fojú wí àbí sacrifice tó ti make lábẹ́lé, nǹkan tó dé pò tó gbé tó dé yẹn, ó ti jẹ́ kí wọ́n dájú kọjá bìkí ẹ fún jẹ́ pé ará àta gan bí èèrà lárí lójú wọn. That are those people tí à ń voting, tí à ń gbé sípò ní Nàìjíríà, nǹkan tó fún wa back là ń rí yẹn. Ṣé wàá rí ọ̀rọ̀ Portable pé ó ṣorin fún àwọn tó wà ní group? Portable is chameleon, is a chameleon. Alọ́wájú lẹ́yìn, alọ́wọ́ alọ́wọ́la. Òun ò ṣe níṣe pé ó support fully, ó fi ẹ mọ̀ pé ìgbà kan òun àti Very Dark Man wọ́n ń ṣe fanfa, tí Very Dark Man náà ṣorin fún un tó ń pè lólè pé lọ jí mara, something like that, tó kí ní tuntun trend. Ó fẹ́ fi orin yẹn àti WhatsApp group yẹn, ó fẹ́ fi regain
Lost Lost name.
orúkọ ẹ̀ padà ní. So nǹkan tí Portable ṣe nìyẹn, lọ́dà pé genuinely pé ó mọ̀ fẹ́.
Orúkọ tó ti sọnù.
Portable is not a man, is not a person like that. So damage control ló wá ṣe. So ní àárín ẹ̀ ṣe jẹ́ ní Aláàjì, ẹ jẹ́ kí n fi àwọn ìyá mi bá lẹ́yìn.
Ẹ ṣeun gan-an.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, adúpẹ́.
Ẹlẹ́gbàgbà.
Ẹ ṣé gan sà.
Tó ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ọ̀rọ̀ nìyẹn o. Fún ẹni tó bá fẹ́ dá sí i, a sì fojú òpó sílẹ̀ fún nǹkan bí ìṣẹ́jú mélòó kan. Ẹ má jẹ́ kó dìgbà tá a bá kúrò lórí ètò kẹ́ tó máa pè wá, ó máa ń dùn wá gan. Ọmọ ọjọ́ orí ló jẹ́ pé àjọ máa wà lórí rédíò ni o, ẹ ní gbúrò wọn gbà ẹ. Tá a bá ti wá kúrò tán ni wọ́n á pè wá náà fẹ́ dá sétò. Àsìkò tá a wà yìí, a ṣí ojú òpó lẹ̀ látàrí pé a fẹ́ kí ẹni tó bá ní ọ̀rọ̀ láti sọ, a fẹ́ kẹ́ ẹ sọ jáde so that kò ní dàbí pé ah, èmi náà dẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ, wọn jẹ́ kí n sọ ni o.
Láti sọ. Mo fẹ́ sọ.
Hello, hello.
Yeah, no.
Hello sir.
Hello. Ṣé ẹ gbọ́ mi?
Ẹ ó yẹn ò jáde dáadáa sir, ẹ jẹ́ ó lọ sókè kó ká lè gbọ́ yín dáadáa.
Okay, one second. Is it better?
Ẹhẹ́, báyìí sí ẹ àti fáìní yín rí pé Yorùbá là ń sọ lórí rédíò, kó má jẹ́ pé
Ẹ̀yin kọ́ lẹ ṣé Yorùbá náà kọ́ ni mò ń sọ ni? Ẹ̀yin kọ́ lẹ ní ká check, ká ṣe sound check ni.
Èwa ní sí bẹ́ra.
Ìbẹ́yìn lẹ ní ká ṣe
Èwa ní sí bẹ́ra.
Sound check là ń ṣe.
So èwa ní sí bẹ́ra, ó di bẹ́ra bẹ́ra.
Testing microphone 1 2 la ṣe ń ṣe.
Ok, 1 2 2 2.
Ó kàn dàbí másòyìnbó ni kéèyàn lọ sórí másòyìnbó. Ẹ mọ̀ báyìí tí bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ má lọ yọwọ́ mi o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò sà, Ọ̀túnba wa, Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o, mo kí yín o, mo kí yín, akú ètò.
Yes sir.
Yányán tù.
Yányán tù.
Ẹ̀yà agbẹnu lẹ̀.
Ẹ dà pé ẹ tí mọ̀ nǹkan tẹ ní.
Àbẹ́ àárín tó bá ṣe ni Ọ̀túnba sì pera wọn fúnra ra wọn.
Mo ń pera mi ni nígbà tí mo mọ orúkọ ara mi.
Ọ̀túnba rò pé ibi tán bá dé yìí, àwọn ọmọ pè fúnra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá ẹ tí mo tẹ́yọ̀ wá ti pè é àbí wàá pera mi díje máa ń jẹ́ mo kí yín.
Bàbá.
A kó ètò.
Àwa ni.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí gbogbo ilé o, TJ of Ghana. Alhaji, ṣe ń gbúrò TJ of Ghana?
Bẹ́ẹ̀ni, àtijọ́ ti Yé ti súnmọ́ tó sí.
Mo kí, ok. Ok, Alhamdulilayi. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo family member.
Àdúpẹ́.
So based on program tẹ́ gbé wá, let me start from the Ghana issue. It's just so èmi mo máa ń, in everything I do in my life, gbogbo nǹkan tí mo bá ń ṣe, kálájì má tún tó sọ pé mo ní fine. Gbogbo everything, àtọ̀rọ̀ tí mo bá ń sọ àti nǹkan tí mo máa ń ṣe, mo máa ń wà very very careful. Mi ò kí ń fẹ́ wà tribalistic or kí n wà sẹ́gbẹ̀ẹ́ kan. Kò bá jẹ́ ibi tó ti ń sọ̀rọ̀ funfun àti dúdú ń bíbà ẹ̀, kò bá jẹ́ ibi tó ti ń sọ̀rọ̀ Yorùbá, Ìgbò, Haúsá, Fúlàní, mo máa ń fẹ́ wà in between. That's just my person, 'cause mo believe pé gbogbo wa la ní lọ́wọ́. Mi ò tiẹ̀ rò pé èèyàn kan wà ní ayé yìí tó rí ẹ̀ straight. Àwa Yorùbá yìí gan-an a ní lọ́wọ́, Haúsá ní lọ́wọ́, Ìgbò ní lọ́wọ́, gbogbo wa la ní lọ́wọ́. But nítorí pé àwọn Ghanaian ni wọ́n mention Ìgbò fún ara wọn, so but ọ̀tọ̀ọ̀tọ̀ pé wọ́n mention Igbo fúnra wọn gan sẹ̀, máa tún sì generalize ni, because ìwà wa Nàìjíríà yìí, kálá ṣàánú wa ni. Kò síbi tá lè dé, kò síbi tá lè dé tẹ́yà a máa blame àwọn aráàlú. Àwọn èèyàn gan sẹ̀ máa nídìí láti túnra wa ṣe. A ní láti túnra wa ṣe, a ní láti kóra wa níjànú. Wọ́n máa ń pèèyàn ní kinní kan, ṣebí yẹ ṣèbó jẹ́ kóun fún ara ẹ̀ náà kó kó tún ara ẹ̀ ṣe.
A máa ń blame government jù. Kó pà fún ẹ̀
Yes, that's my own on that one. On the second one, for the nurses, àwọn nurses yẹn, I'm sorry for them, because iṣẹ́ tó ń ṣe is one of the most important and vital job nílé ayé yìí. Ó kàn jẹ́ pé, but àwọn ìlú Nàìjíríà yẹn
Ìlú tá ti bára wa ní jàre.
is something else. Is something else. So on that one, thirdly, ní ọ̀rọ̀ Portable, Portable mà gbádùn, Portable gbádùn bọ̀bọ̀ yẹn. Ah, no, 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 ó sick. Wọ́n bá sọ pé tó bá yẹ kó wọ́n máa ń gbà wọ́ọ̀dù sickness ni, bọ̀bọ̀ yẹn ó sick, ó sick gan nínú ọpọlọ. Bóyá ó forí gbálẹ̀ ní time kan tó máa affect ẹ̀ nínú brain ni. I don't know, because mi ò gbọ́ orin ẹ̀ tó kọ yẹn náà, so to speak, but because of ìwà ẹ̀, kò kí ń jẹ́ kí n really follow gbogbo àwọn nǹkan tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. But based on ọ̀rọ̀ orí group, àwọn oní group gangan ni wọ́n, àwọn oní group wọn ò gbádùn. Àwọn tó ń ṣe group gangan gangan fún àwọn wọn ò gbádùn, because the truth of the matter is that ó jẹ́ kó gbé nǹkan tó ń ṣẹlẹ̀ gangan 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 gangan. Then ẹ máa wo ṣẹ́rí, ìgbà míì aláàkọ́ máa ń bless mi pẹ̀lú àwọn kankan ṣá. From the get go, tẹ bá rántí, from the get go, mi ò fi ọkàn àti ó ti pẹ́ tí mo ti máa ń sọ̀rọ̀ woman Ṣẹpẹtẹ́rì yẹn o. Tẹ bá notice, ó ti pẹ́ tí mo ti máa ń sọ̀rọ̀ Ṣẹpẹtẹ́rì yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ti máa ń sọ tipẹ́.
Àtìgbà tí ṣẹ́rí mi, nǹkan kékeré báyìí dẹ̀ máa rí, tí bá ti rí sign, mi ò ń dúró de nǹkan ńlá. Àtìgbà tí mo rí wípé ó fa sign ni mo máa.